Ẹ̀ṣọ́ mo dé. Aráyé ẹ fìdílà péré ẹja jọ fèyí kọ́gbọ́n o wa. Mr Tosfin Production ló ní kẹfẹ́ yìí kọ́gbọ́n o. Ó kọ́ ni lọ́gbọ́n. Àmọ̀ràn lèyí látọwọ́ Mr Tosfin Production, ẹ fèyí kọ́gbọ́n. Ìmọ̀ràn yé, ìmọ̀ràn o, ìmọ̀ràn yé, ìmọ̀ràn o, ìmọ̀ràn lèyí o. Ìmọ̀ràn àmàlà ni, ìmọ̀ràn àmàkóbá ni, ìmọ̀ràn àmàlà ni. Orí mi máa jẹ́ gbàmọ̀ràn burúkú o. Ìmọ̀ràn a máa sọ ní dolówó. Ìmọ̀ràn a máa sọ ní, ìmọ̀ràn lèyí o. Ìmọ̀ràn o, ìmọ̀ràn o. Aráyé ẹ wo ohun tí mọ̀ràn dá sílẹ̀ o. Ó ti di yánpọnyánrin, ẹ wo lẹ̀ ẹ wẹnu ọkọ́ o. Ìmọ̀ràn o, ìmọ̀ràn o, ìmọ̀ràn o. Ìmọ̀ràn a máa tún nǹkan ṣe, ìmọ̀ràn a máa bà nǹkan jẹ́, ìmọ̀ràn a máa tún nǹkan ṣe. Ìmọ̀ràn o. Wàrà náà ti rí bùbá elila farasalẹ̀ kẹ́yìn. Wàrà náà ti rí bùbá elila. Káwùrà rẹ̀ máa rẹ̀ ká elimi sàrí bàtà yìí. Ìmọ̀ràn o. Ẹ̀ṣọ́ mo wí láti fẹ̀ṣọ́ mo sọ èyí náà o. Ìmọ̀ràn àmàkóbá ni. Mr Tosfin Production ló ní kẹfẹ́ yìí kọ́gbọ́n o. Ìmọ̀ràn lèyí o.
الله أكبر، الله أكبر.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
Ṣe rí àlá tẹ́ rọ́ kalẹ̀ yìí, téèyàn bá lá àlá yìí bí ẹ ṣe sọ wípé ẹ là yìí. Allahu Akbar.
Allahu Akbar, àfà, Allahu Akbar, ẹ sì dẹ́rù bà mí. Kí ló máa padà ṣe onítọ̀hún, kí ló máa ṣẹlẹ̀?
Rárá, ṣe rí ọ̀rọ̀ ti sọ ara ẹ̀ ni. Ẹni tí wọ́n bá la sí tàbí tó la síra rẹ̀, ohun tí máa sábà ṣẹlẹ̀ sí wọn ẹni bẹ́ẹ̀,
Yé.
ikú ni.
Mo sọ bẹ́ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́.
Ikú ikú kókó kó
Ṣe sùúrù.
Ní ikú àti ìfẹ́ kú.
Kò sí nǹkan tó máa ṣe
Ọlọ́run má jẹ́ kú, Ọlọ́run má jẹ́ kú, Ọlọ́run má jẹ́ bóyá olómi kú.
Kẹ́mi, kò sí tó máa ṣe lágbára Ọlọ́run, ò ní kúkú kankan. Àfà òjò ní sùúrù ẹ́, ṣé lè wá ní solution báyìí? Ó dá, ṣé ẹkún yìí ní solution? Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Àfà, ìjọ, torí Ọlọ́run, ẹ̀yin náà ò ní fojú sunkún àwọn ọmọ yìí.
Allahumma àmín.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń rí ojú méjì lọ lọ́wọ́ ìyá àti bàbá, àjú méjì yìí lọ lọ́wọ́ ìyá àti bàbá wa. Kí la fẹ́ ṣe tálà yìí ò fi ní wá sí ìmúṣẹ?
Ṣe rí, kò sí nǹkan tí kì í sábà ní ọ̀nà àbáyọ tiẹ̀. Gbogbo àrùn ló lóògùn tá a lò sí tá a bá tí mọ̀ ní ká sọ báyìí tí mọ̀ lèkúlè dárí dàwa o.
Alhamdulilayi, Allahu Akbar. Ẹ jọ̀ọ́ sá, bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, ìyẹn ni wípé solution wà sí gbogbo àlá tí mo lá pé mi ò ní kú.
Tó bá ń ṣe é nígbàgbọ́ nínú Ọlọ́run.
Àáfàá tí ẹ sọ pé ẹjọ́ ṣe àṣemáṣe ń dùn ní, ṣé ẹ lè rí wọn?
Fi rí wọn.
Àfáà rí wọn, á rí wọn.
Tí ẹ bá ti rí wọn, ẹ̀yin ẹ ṣètò bí mi pẹ̀lú wọn ṣe fojú kọra. Tí a bá ti ríra wa, ẹ fi tó kulẹ̀.
Ọmọdé aráyé ẹ.
Sórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọmọ sí fi jèrè ara rẹ̀. Àwọn tí ò gbọ́dọ̀ mọ ṣépè fún ọ̀gá, tọ́gà bá pààrọ̀ fọmọṣẹ́, ọmọ tí ò gbọ́dọ̀ lọ sẹ́yìn lọ́mọkùnrin yùmùyùmù bí òrò nítorí òun fọwọ́ ara rẹ̀ fi ń gba ìpè sórí ara rẹ̀ ni. I may be a small person in your eye, mo lè dàbí èèyàn kékeré lójú ẹ̀. Wò mí, ṣé o lójú tó ń wò yìí tó ń jọ ojú tí mo jẹ̀dí olómi, kò jọ ojú tí mo jẹ̀dí olómi. Fún díẹ̀ yìí, tá a bá rí dínkù mi, Ọlọ́run ó rí dínkù ẹ̀. Sórí bó ṣe wò mí, ẹnu mi tí bá fi gé òbí fún ẹ, ó lè má jẹ́ o.
Máa jẹ́.
Apà olóòbùkún ni ẹ, oníjẹkújẹ ni ọ. Mo ń pòwe Yorùbá fún olú ọ̀fẹ́ jobi, ọ̀fẹ́ jobi. Tí o jẹ́ kòkòrò jobi jobi ni àbáyé ẹ̀fẹ́ yẹ̀ mo sọ fún mi tí bá fi ẹnu mi gégùn fún ọ tí ẹ lè yẹ mọ́ lọ o. Mo sọ fún mi pé tí wọ́n fi ẹnu mi sọ̀rọ̀ fún tó bá gbọ́, ó wọ́ gbọ́ lọ ni. Sọ́wọ́ kìtì ẹ̀yẹ, sọ́wọ́ kìtì ẹ̀yẹ. Last time rí, tó bá tó tọ́wọ́ wò, tó bá tó dánwò wò, ikú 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 rẹ̀ pa ọmọ mi lọ. My bad, my bad. Ọ̀yà dìde kó má lọ. Àwọn atọ́ni sùúrù làwọn ọmọ ṣẹ́yìn.
Ẹ jọ̀ọ́, mò ń wá mẹkáníìkì kan lára bíbá, wọn ní orúkọ ẹ̀ Wáídì or something.
Ah, Wáídì, àgbà mẹkáníìkì number one, gbogbo mẹkáníìkì inú ọgbà ilẹ̀ ń béèrè ọ̀hún. Bóòlù ẹsẹ̀ rìnnà kó bóòlù ti jẹ́.
Ẹ jọ̀ọ́, ibo làwọn gangan wà? Àwọn gangan mo ló mo fẹ́ rí ẹ.
Àwa la wà wájú yín.
Ah, ó tiẹ̀ ti dààmú tẹ fípẹ́ fẹ́ refer mi séèyàn kan ni.
Refer yín kẹ́ ẹ̀. Èmi gangan ní Wáídì. Gbẹdẹ ọ̀rẹ́ gbẹdẹ ọmọ alájọ Ọlọ́run dárí jì mí gbogbo fẹ̀. Ẹyọ kan ní kò pé méjì.
Ó tiẹ̀ ti dà. Bí mo ń bọ̀ ni tí mo ṣá láti drive wọ avenue tó wà ní ẹ̀yìn street mi báyìí.
Ọ̀nà avenue ń bẹ̀rẹ̀.
So bí mo ń drive, ọ mọ́tò mi yẹn ń ṣe ṣìkìṣìkì, ẹ understand? So táyà mọ́tò ẹ, even dẹ̀ yẹn gan ò tiẹ̀ wá balance mọ́.
Ẹ jọ, ẹ̀ ń drive ọwọ́ yín ṣe ṣìkìṣìkì àbí kẹ́ sọ? Ṣìkìṣìkì what your mama give you no. Ẹ má wàá ru mọ́tò bẹ́ẹ̀ mọ́. Tẹ́ bá ti notice ẹ̀ ń jẹ́ mi, ẹ park ẹ̀. If not, ó máa tàkìtì lẹ́ẹ̀mẹrin. Olódì yín gbé gbùdùgbàjà ni. Mi rẹ̀ nígbàdúrà kí kọ́sọ́mà sọ̀dá. Ṣebí àwọn èèyàn refer yín sí mi. Kí ló dé bóyá fúnra mi wọn wá bá yín o. Iṣẹ́ téèyàn bá mọ̀ ṣẹ́, téèyàn bá mọ̀ ṣẹ́, tí èsì mú kànmọ́kàn, tí èsì dàrúdàpọ̀ ni wọ́n refer wa. Àmọ́ thank God wọ́n refer yín sí wa ni. Àwọn tó mọ̀ pa àmọ́ sẹ́nu big sir sáwọn tí wọ́n ń gbórúkọ wa, tí wọ́n rí pa à ń ṣiṣẹ́ pèsè wa dà, tó sì ń refer wa dáadáa, tó ń sọ̀rọ̀ wa dáadáa lójú wa lẹ́yìn wa, àdúpẹ́ fún wọn. Àtẹ̀yìn tẹ́ ń bá wa jẹ́ káàkiri ikú àmọ́ṣẹ́ àmọ́ṣẹ́ ikú tó máa fún wa lówó wa dàrú. Big sir sẹ́yìn náà, Ọlọ́run ọba ń gbókìtì fún ọ̀rọ̀ yín.
Ẹ jọ̀ọ́, mo ti park ẹ̀ sí side bí mo yẹ máa bá mi wò ó so that.
Thank God pé ẹ locate mi, ire ti locate yín bẹ́ẹ̀ ṣe ń wò mí.
Lẹ bá bá a ṣe.
Ẹ sọ́yìn orí ẹ̀yí sá.
Ọ̀gá.
À ń kí yín ẹni kan níyẹn ní.
Ọ̀gá, mo ń dá yín lóhùn.
Iṣẹ́ ti di ọmọ aláṣẹ jẹ.
Òwò di ọmọ aláṣẹ là.
Ṣé mo ní kó bá mi parí ẹ̀? Why the give and take?
Ọ̀gá, mo fẹ́ kí òwe yín pasán ni.
Òwe á pasán. Kọ́ ọ parí tòwe tòwe.
Ọ̀gá, àmọ́ ìparẹ́.
Lẹ́yọ̀ kan kó má dàbí àgbèrò. Ní kó gbé irinṣẹ́ àti fẹ́ lọ ṣiṣẹ́ ẹni ṣo ẹ lead, we lead others follow, we lead others follow.
Astaghfirullah, Astaghfirullah. Ìwọ lọ́ba àjọkẹ́ ayé. Ìwọ lọ́ba àṣàkẹ́ ọ̀run. Jọ̀wọ́ foríjì Ẹ̀ṣẹ̀ máa pọ́n ní láṣọ o, foríjì wá o. Ẹ̀ṣẹ̀ a máa múni jìyà láyé. Foríjì wá o, ọba láránṣẹ́, ọba tí ń foríjì ni. Astaghfirullah, astaghfirullah. Tí wọ́n bá sàmì ẹ̀ṣẹ̀, ta ló tó dúró níwájú rẹ̀ wò, ọba Àjọkẹ́ ayé? Bí wọ́n bá bẹ́ ṣe wo, ta ló tó dúró níwájú rẹ̀ o, ọba àṣàkẹ́ ọ̀run? Àìṣedéédé wa ó pọ̀ ju mímọ̀ ṣe wa lọ, foríjì wa. Ìyà ẹ̀ṣẹ̀ yìí pọ̀ gidi gan ni, ó pọ̀.
Ṣé nǹkan mò ń bá sọ̀rọ̀ ni?
Hello, hello, èmi o, hello, hello, hey, mọ́tò kọ̀ọ̀kan bẹ́ẹ̀, mọ́tò kọ̀ọ̀kan bẹ́ẹ̀, olóòsì. Àwọn original mechanic wọ́n ti nǹkan, ìwọ fake mechanic náà ju jókòó tó wà tó bá dìde òkú. Hello, kí ni fi sìn àlàyé?
Ọdún fíṣì náà ló fíṣì. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú mọ́tò mi látẹ̀kọ̀ tí mo ti gbé fún yín tẹ̀ ti pa? Kí ni fíṣì?
Kí ni dípẹ́ ni?
Kí ni fíṣì? Ok. Mọ́tò tí mo ti gbé fún yín láti almost like 3 or 4 days. Kí ló dé ti ṣe bá mi parí mọ́tò yẹn?
I ain't do that.
Kí ni?
I ain't gang. I ain't.
Ó dà pé bàbá yìí ti ní problem. Àní kí ló ṣẹlẹ̀ mọ́tò mi ẹ̀ ti parí mọ́tò yẹn àyìn dúdà mi.
Ẹ̀yin tẹ̀fẹ̀ bó bẹ̀rẹ̀, ẹ̀yin tẹ̀fẹ̀ bó bẹ̀rẹ̀, ẹ̀ fẹ̀ bó parí ẹ̀ níṣẹ́ ẹlẹ́mìí èbó ni. Ẹ̀yin ẹ dákun, ẹ má bínú níbi tọ̀rọ̀ mọ́tò yín déhùn ní tí ń fi sìn pọ̀ nbẹ o. Ó ti yẹn mo ṣe mọ́tò ìṣe mọ́tò yìí, mo ní kó mọ́tò yìí ó fẹ́ máa ṣe kọ̀kọ̀kọ̀. Kọlu lẹ gbé wá fún mi.
Kọlu.
Kọlu ni mọ́tò yìí.
Ẹ̀ ń lòdì chase. Kí ló ń ṣe mọ́tò là ń sọ fún yín mọ́?
Ẹ mo wá ní láti fi mú fúnlẹ̀, mo fi mú kó pàǹtí níbi ọ̀rọ̀ yín. Mo wá fi realize pé ẹ̀yin àtẹnìkan jọ ń jà sí business, ẹ̀ ń fọwọ́ síra yín la. Ẹ̀yin àtẹnìkan jọ ń bára yín jà, tẹ́ ń fọwọ́ síra yín la. Ọwọ́ ń bẹ lára yín. Nǹkan kan ṣe mọ́tò yín yìí o, ẹ̀yin lọ́wọ́ ń bẹ lára yín. Nígbà tí wọ́n á tún lọ ṣe ìwádìí torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ògùn fún tọ́ lẹ́wọ̀ yìí, ògùn fún tọ́ lákàáyé ọ̀sùnmọ́lẹ̀ ẹjọ́ wọn kọ́kọ́ ẹ sọ pé bàbá o, bàbá má lọ béèrè lọ lákàáyé bàbá mi ọ̀sùnmọ́lẹ̀ o, lómi lé fẹ̀jẹ̀ wò lọ́sàn ló fi mọ̀ tí mò búra ibẹ̀ náà tí wàá já mi ń pé ah, mo ní láti fi obì, orógbó àtàwọn nǹkan kan àtàwọn nǹkan kan kí n fi kanra wọn kó dún pálánkpolo pálánkpolo. Everything ìgbà tó máa dún pálánkpolo, àwọn ọmọ yìí ni wọ́n lọ ra ìlú wa. Kó má dàbí pé mo parọ́. Ee, hello, wà ní àwáyù, orí ẹ̀ dàrú. Wọ́n sọ pé hello, wà ní àwáyù ayé mi máa dùn sọ. Omi mélòó ló bá mi rà?
16.
Ọmọ wèrè ìwọ́n tẹ orógbó mélòó ló bá mi rà?
Mẹ́ta ni sà.
Yé ọ̀dẹ̀, orógbó mẹ́sàn-án ní jẹ́ mi. Olùsì alákòóbọ̀ wọn, èló ni orógbó tó lọ́ra jọ?
Mẹ́sàn-án ni bàbá.
Ó tán, ó ṣẹ̀ṣẹ̀ jí nígbà mo fi bàtà lọ.
Ẹ ṣe comedy ni ẹ ní sùn, ṣé ẹ ṣe comedy ni?
Irọ́ o, sẹ́yìn náà rí kámẹ́rà ń bí ni.
Ẹ farabalẹ̀, kí ló ṣe tẹ̀ ń gbọ́n lọ́rùn?
Ah, mo fi bàtà lu àwọn ọmọ wọn ń kọ̀rẹ́ ti tọ́ lọ́ra fún mi, ẹ sọ pé wọ́n ṣe comedy, irú àwọn ẹ̀ ń sọ yìí.
Ẹ ṣe comedy ni.
How?
So gbogbo owó tí mo kó fún yín, ṣé mo tí mo ti rówó?
Kí ló kàn mí?
Wọ́n á kó gbogbo ẹjọ́, wọ́n á kó fún yín, wọ́n á padà wá, ẹ wá jọ fi mí ṣe.
Ẹ ń tẹ́wọ́ bí ẹni pé gbogbo owó tẹ kó fún mi, gbogbo tẹ kó fún mi, ṣé owó tẹ kó fún mi lẹ fi ra mọ́tò ni? Ẹ jẹ́ kó rí yín pé o. Èló ni gbogbo owó tó ṣé mo gbowó lọ́wọ́ yín ni? Èló ìtọ́ fún kówó lẹ̀, ṣé mo mọ ìtọ́ kó lẹ̀? Àwọn ẹ̀kọ́ láti ra gbogbo nǹkan tá a rà, balance wọn pẹ̀lú gbogbo nǹkan tá a bọ̀ tá a fi bọ̀gún fún ẹ̀gbọ́n yìí tí wọ́n fẹ́ mọ rè, èló ló kù?
Ah, ọ̀gá, ṣé mo rántí ṣá?
Mọ wèrè.
25 ni.
Ó tọ́ o, 25. Ó yá, dìde báyìí, kọ́ lọ́ bá ń kó 25 fún wọn wá. Ẹ wọ tó bá ti wá dé, ẹ lọ pé Tóyìn báyìí kù kó wá tọ́ mọ́tò ìkú ẹ wá. I'm not interested.
Ẹ wá, kí ni mo tẹ̀lé mú lọ? Ẹ wá, ṣé kì í ṣe pé wèrè wà lórí ẹ̀ ṣá? Wọ́n ṣe tó kú mo ti bẹ̀rẹ̀ lo anti voice.
Ó lu anti voice.
Ṣọlá rí ohun mi gangan gangan tó kú mo ti bẹ̀rẹ̀ lo anti voice.
Sọmọ èjì mi sá.
Ó ní jẹun tó dáa lọ́bẹ̀.
Sọmọ èjì mi sá.
Tí bá padà wá bá ẹ bíbá.
Sọmọ èjì mi sá.
Kí ni èjì ẹ?
Kí ni ti pín ni?
Kí ni èjì ẹ?
Kí ni ti pín sọ́ọ̀tún mi lọ? Àwọn sọ pé òun lo anti voice fún mi. Sẹ́mi náà torí pé mi náà lo brother voice fún ẹ. Ajá. Àwọn ìyẹn Kí ni kan máa pa ẹ?
Máa pa ẹ.
Pa ẹ. Àrà yẹn á pa ẹ.
Tí bá Ẹ Wá pa ẹ.
Tí bá. Tí bá.
Wá pa ẹ. Wá ti bí yàrá yàrá yín da. Jẹ́ kí mi padà kí mi bá mọ́tò yìí bá.
Èmi ọmọ rí àmọ̀.
Ṣé o fẹ́ máa máa lẹ́sì bọ́ọ̀kù ni?
Bọ́ọ̀kù wo?
O rẹ̀ ní Bọ́ wẹ̀tì.
Ìwọ gan bọ́ọ̀kù yọ̀. Bọ́ọ̀kù yọ̀. Mo ní gbogbo ẹ̀rí tẹ̀rí ẹ̀ máa ké. Èmi náà sọ fún yín bẹ́ẹ̀. Ẹ bọ́ọ̀kù yọ̀.
Èmi.
Táyé.
Èmi.
Orí kẹ́mi ọ̀sá. Ọ̀gbẹ́ni tí wọ́n fún yín bàbá àfọ́tí.
Tọ́ba ti bí ẹ̀dá yẹ kí mi pa.
Ẹ̀gbọ́n mi rò pé mo ti kẹsẹ̀. Màá lù ọ bí kọ́. Tá ló bá.
Má wọ̀rí, má wọ̀rí, mò ń bọ̀.
Ọ̀gbẹ́ni wọn lu ọ̀nà o, ọ̀gbẹ́ni ilé ẹ̀ jìnnà.
Ọ̀gá. Ọ̀gá.
Ẹ má dúró ọ̀gá.
Ẹ má dúró.
Ẹ bọ̀. Ẹrúkú gan máa ya olórí burúkú tó wà lọ pé sójú wa, wọ́n máa treat wa anyhow. Wọ́n fẹ́ ṣe wá bí Fẹlá nìyẹn, wọ́n fẹ́ ṣe wá bí Mandela. Èmi gan àgbáwo máa bọ́ nínú afẹ́fẹ́. Mi ò lóògùn, mi ò lè disappear.
Ìyá àgbà.
Ṣùwọ́ọ̀bù ń gbọ́ olóore bí iṣẹ́ òtún ti darí wálé.
Ìyá àgbà, gòbé ti ṣẹlẹ̀ níbi iṣẹ́ wa ò gòbé.
Àwọn náà ń fa wàhálà.
Àwọn ìyàwó kan ló gbéṣẹ́ wá fọ́gá mi. Ọ̀gá mi dẹ̀ ti bà nǹkan jẹ́ lára mọ́tò ẹ̀.
Ẹ̀ṣẹ́ wọn náà wá ní ọ̀rá ni?
Èmi kọ́.
Ẹ̀kẹ́ àǹtí ẹ̀.
Ó ti padà wá ni ó dẹ̀ wá fọ́gá mi lóhùn.
Ẹ̀ kò kàn án bí wọ́n ṣì dó síbi iṣẹ́.
Ọ̀gá mi náà ti ń fún lóhùn padà, ẹnu ọ̀gá mi ò gbé jẹ́, ó dẹ̀ ti ó ti ń bá wọn jà.
Ẹ̀ṣẹ́ lọ bẹ̀ wọ́n ní àbíbò.
Ká lọ bẹ̀ wọ́n kẹ̀. Ìyá àgbà, kò yẹ pé kìnìún kò yẹ pé lórí lọ lásán o, ó ti lọ pe sójà wá.
Ẹ ṣe kìnìún.
Sójà.
Yéé.
Ìyá àgbà máa bọ̀ mí.
Ibo lójú ọ̀nà?
Báyìí lójú ọ̀nà, ìyá àgbà, ìyá àgbà, báyìí.
Inú bẹ̀m̀bẹ̀ ọ̀lẹ́ níjọ ṣùwọ́ọ̀bù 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 ó ṣùwọ́ọ̀bù ẹgbàá ṣùwọ́ọ̀bù.
Sójà ti Ìyá àgbà.
Ṣùwọ́ọ̀bù.
Ìyá àgbà, ẹ máa bọ̀.
Eré mi ṣùwọ́ọ̀bù. Ṣùwọ́ọ̀bù. Kó sínú kìrìjì.
Nígbà tó bá ń lórí ìyá àgbà ńkọ́?
Ṣìkọ́ bẹ̀ náà ń di ọmọ ń bá bí ọmọ ń lọ pa àwọn tí ó bá ń pa wá.
Ìyá àgbà, ilé bíbí ẹ̀ máa mú ooru, bíbí ẹ̀ máa mú ooru.
A ní oṣù kó bẹ̀ náà jó ooru.
Ìyá àgbà, ẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró náà. Ṣebí ẹ sá sọ fún ẹ mọ́lé wọn mọ́lé wa.
Wọn mọ́lé.
Tó bá ti débi, ẹ tilẹ̀kùn, tó bá ti débi, ẹ sọ fún wọn pé ẹ tí ì mú tí wàhálẹ̀ ẹ dáná.
Kó ooru ó mú wọn bí. Ó tẹ́ lọ́rùn ju káwọn kọjá kan wá.
Ìyá àgbà, ẹ dúró, ìyá àgbà, mo lè kó síbí báyìí, ìyá àgbà. Ìyá àgbà, ẹ dúró náà, ìyá àgbà, ìyá àgbà, ẹ dúró. Ìyá àgbà, ìyá.
Ó yá, nìṣó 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 nìṣó.
Ọ̀rọ̀ Ẹwẹnu lẹ̀ ẹwẹnu ọkọ.
Ẹ káàsán, ẹ káàsán. Afa Nurudeen, ah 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 ah, Afa Nurudeen ẹni Ọlọ́run, ah, n ò sí bíbá yìí mọ́.
Ẹ jọ̀ọ́ sà, ṣé intẹ́ ń gbìyànjú àti sọ ni wípé wọ́n ti kó ẹrù wọn kúrò níbí yìí?
Bẹ́ẹ̀
Wọ́n gbé bímọ rárá?
Ẹ jọ̀ọ́ bọ̀dá, ṣé ẹ mọ whereabout wọn?
Mi ò mọ̀.
Ẹ jọ̀ọ́ sà, mi mọ̀ bóyá ẹ mọ àáfàá kan tó ń pè ní àáfàá Yakub. Òun àti àáfàá Nurudeen wọ́n jọ máa ń wà 24/7 ni. Mi mọ̀ bóyá ẹ mọ ibi tá a lè wá wọn sí. At least tá a bá tẹ̀ ṣe rá wọn, wọ́n sì lè júwe ibi tí àáfàá Nuru wà.
Ok, Afa Yakub, ah yes, mo mọ̀. O tó ṣe ni pé tẹ bá ti lọ báyìí, ẹ yà báyìí, ẹ béèrè wọn bẹ̀, ẹ máa bá wọn bẹ̀.
Ẹ ṣé gan sà.
Ah, no problem.
Ẹ wo ọ̀dọ̀ àáfàá Nuru ládé yìí o, Ọlọ́run jẹ́ àbá wọn lé o. Salamu alaikum.
Ẹ ǹlẹ́ àfà.
Ìyá wa rèé, ojú yín ni mo rí wẹ́rẹ́ yìí. Àsọkalẹ̀ ayọ̀ o, wẹ́rẹ́ làgbọ̀. Mo máa rójú yín, ṣé ò sí nǹkan?
Kó wọ́n bá sí náà ni. Ẹ jọ, àáfàá Nuru ni mo béèrè.
Àáfàá Nurudeen?
Bẹ́ẹ̀ ni sà.
Mo gbúrò àáfàá Nurudeen, ó pẹ́ díẹ̀.
Ẹ jọ, ṣé nǹkan tẹ̀ ń sọ ń sìn ni pé àáfàá Nurudeen wọn ò gbé níbí báyìí mọ́?
Àáfàá Nurudeen wọ́n ti kókó mi ti pẹ́.
Ó dáa náà, ó dáa náà, ẹjọ́ àfà.
Àmọ́ ṣé ò sí nǹkan ṣá?
Kò sí nǹkan kan, kó má bàa sí ni.
Àní gbàgbọ́.
Ó dáa, ẹjọ́ àfà, torí mọ̀ pé àfà lẹ́yìn náà. Ẹjọ́ mi mọ̀ bóyá ẹ mọ whereabout wọn. Mo mí ní ibi tá a lè wá wọn sí.
Mi ò ní pàtó ibì kan tẹ́ ẹ lè wá sí. Àdúgbò Pàkókó ni wọ́n náà ti máa ń rí. Àmọ́ gbogbo ìgbà tèmi náà máa ń kọjá ńbẹ̀, mi ò fojú mi gan ni rẹ̀ rí. Mi ò fojú mi gan ni ẹ̀.
Àkókò. Ah, ibẹ̀ yẹn jìnnà gan o.
Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Ah, mo mọ̀ bẹ́ẹ̀.
Ó ti jìnnà jù.
Ó dà, kò sí wàhálà, kò sí wàhálà, be positive, let's go. Ẹ ṣe àfa, ẹ ṣe àfa, jẹ́ à lọ, jẹ́ à lọ, jẹ́ à lọ, àwọn àwọn káàkiri ibẹ̀ náà ni. Ẹ ṣe àfa, ẹ ṣe àfa.
Àìṣedéédé wa ó pọ̀ ju mímọ̀ ṣe wa lọ, foríjì wa.
Àfọ̀nù níta wà lọ àárí gbogbo akitiyan wa pàbó ló ń já sí, ẹ ṣàánú mi.
Àáfàá tí wọ́n jọ ṣe àṣemáṣe ń jò ní òun ni mo ní ẹ wá lọ.
Òun náà ní àárí àáfàá, kò síbi tá àti ìwádìí àárí.
Lèkú lè ṣe é làhá ìlànà, kò sí nǹkan tí ò ní tìtorí ta fi ń ṣe. Àáfàá yìí tí mo ní ẹ wá lọ, ó ní tìtorí tí mo fi ní ẹ wá kan. Tẹ́ ẹ bá rántí pé mo sọ fún yín, mo ní tẹ́ ẹ bá ti rí àáfàá yìí, ẹ jẹ́ kí èmi òun ó jọ fojú kanra wa. Ó ní tìtorí. Tí ẹ bá wá rí àáfàá yìí, àfàìmọ̀ kó má jẹ́ pé ibi tá a fẹ́ kọ̀rọ̀ ó lọ lọ̀rọ̀ ó padà já sí o.
Ọlọ́run ní jẹ́ mo gbé o. Ẹ ṣàánú mi àáfàá, kí ló fẹ́ ṣe sí ọgbọ́n wo tẹ fẹ́ bá wa dá?
Mi ò sọ, ẹ rí i pé mo fẹ́ lọ kírun ni, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ó yẹ kó ti yé yín.
Ọba àṣà.
Astaghfirullah, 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 astaghfirullah,
Olórí burúkú kọ́nà ṣàkóso.
Astaghfirullah.
Láyé ẹ̀kọ́ ní pèsè. Àánú, nǹkan tí mo rí ò rí o.
Kí ni ẹ̀?
Afá tí mo sọ fún yín pé ó ya wèrè lílé yìí. Báyìí lójú kò sábẹ́ igi tó ń ṣe lẹ́yìn.
Ṣé pé àfà tó sọ kọ́kọ́ A máa sọ pé mo nà án.
Afá tí mo sọ fún ẹ pé ó ya wèrè
Báwo ló ṣe máa sọ wípé ẹni Ọlọ́run ya wèrè? Wọn kì í ṣe wèrè o. Èèyàn Ọlọ́run gidi ni wọ́n.
Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀?
Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọlọ́run àtẹnu wọn báyìí ló ti máa ń jáde. Àfà tó jẹ́ wípé ọ̀rọ̀ tó ń jábọ́ lẹ́nu wọn gan, Ọlọ́run máa fàṣẹ sí i. Wo bí wọ́n ṣe wà yẹn, bí wọ́n ṣe wà yẹn, ẹni Ọlọ́run gidi ni wọ́n o.
Àánú ní sùúrù, ó dẹ̀ sọ pé kan tó ń sọ yìí ó tọ́ ni.
Wo, jẹ́ kí n sọ kinní kan fún ẹ, bóyá àwọn àfa ẹgbẹ́ wọn kan ló pa kádàrá wọn dà sáìdá, ló sọ wọn di bẹ́ẹ̀ yẹn, nítorí pé social media gbogbo nǹkan báyìí wọ́n máa ń rí wọn bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn kan máa ń wárí fún wọn ni.
Àánú ní sùúrù, kọ́ tó ń sọ mi di school tẹ̀ bọ̀ àfa tèmi wù yìí, kó má jẹ́ pé àwọn àfa tó máa ń ṣàbúrú tó máa ń yíwọ́ padà bounce back lélẹ́yìí fún wọn o.
Wo, mẹ́nu kúrò bẹ́ẹ̀, wọn ò ń ṣàfà.
Ok, kò sí wàhálà, mo ṣáà lè fún wọn lówó.
O tún wá pé fọ́nẹ́sì ni tó bá fún wọn nígbà.
Wọn ò tún nígbà.
Wo, já lọ jàre.
Àánú àfa yẹn kò ṣe mí.
Níwájú rẹ̀ o, ọba àṣàkẹ́ òun.
Ẹ ń gbọ́ yín. Ah, baby. Kí lẹ sọ? Baby lion tí wọ́n bá wọn yẹn lórí TikTok. Ìyẹn ni baby tí mo dárúkọ àti baby truck. Àmọ́ mọ́tò yín kò sí kankan tó ṣe mọ́tò yín, everything tí ó ti perfect ti kú mi. Sá articles of the car ó ní mo ń sọ, kí ṣe pé rárá o tí ń láìsí tí ń kú tí kú àbí tí ń kú tí ń kú. Ẹ̀dá kò sí wàhálà, ẹ kàn fún mi ní yé yé ìgbà tí bẹ́ẹ̀ kì í sẹ́yìn. Mo ń drive mọ́tò ni, mo wà ní sáìdì Èkó níbi Tọ́mìlà bridge. Ẹ̀sùn mọ̀ pé èèyàn gbọ́dọ̀ fúnra rẹ̀ ní full concentration kọ́mọ lọ wà wà jáàmù. Àmì tí n bá ti páàkì, èèyàn ti páàkì máa yọjú sí yé èrè kọ́ ló drive rọ̀ fún wájú yé kọ́ drive rọ̀ fún wájú èrè ẹ̀ máa pè é padà tí n bá ti páàkì mi dì. Ọmọ yẹn mọ̀ ń gé
Wàhídì wàhídì.
ọmọ ń gé tì mí.
Já máa lọ nílé.
Wọ́n jẹ́ àlọ́ náà lé inú mi máa ń dùn. Mo kọ́kọ́ fẹ́ wà ní marriage speed and jump. Tába ti fẹ́ lọ lé báyìí nǹkan jump.
Tó fẹ́ pamọ́ dùn mí ni, já máa lọ.
Ọ̀gá.
Ọmọ bó ṣe máa ń mú mi fẹ́ràn rẹ̀ Orí ẹ̀ burú ni.
Ọ̀gá.
À ń gbọ́n tẹ́ fẹ́ wí olùsí tí ò mójú mọ́ra. Ẹ rí di múdù, ẹ tún gbọ́jà mọ́ lọ́nu ilé, ẹ tún dètè ilẹ̀ dọ̀rọ̀dọ̀rọ̀. Ẹni orí ẹ̀ burú, kí lẹ bá wá kẹ́ sọ̀rọ̀ kẹ́ kó sì tẹ́ ẹ lọ.
Ọ̀gá, ìgbà tá a rí ṣọ́ọ̀bù lẹ́ka ó yìí kó má di pé àdìsí pé nọ́mbà yín ó kàn ń drop, ó kàn ń drop, kó má di pé lẹ́kùú ti gbẹ̀rù gbàjà.
Ayé ẹ ti bàjẹ́. Àwọn Yorùbá tẹ́mọ̀ náà lẹ́kùn ti gbẹ̀rù gbàjà. Onígbẹ̀gìrì ti fi jẹ̀ wá ní. Ayé ẹ̀ sá ta anyhow. Anyway, mo fi fóònù mi sí ẹ̀yìn flight mode tẹ́lẹ̀ ni ní fi ń drop. Ńgbọ̀ ya mo yọ sí DND torí ẹ̀yin alágbàkó.
Do not disturb mi.
Ẹ̀mí wàá mọ̀rí sí i nígbà tó bá mi rú múdù yìí sọ èkó tún dúró pọ̀ fẹ́ rojọ́ tó wáyé pọ̀ lúàbí tí ó fi iṣẹ́ tí mò ń kọ jẹun ní ọ́ ni bó ti wọlé torí mi bí ọyẹ kọ̀ọ̀kan ló tilẹ̀ kí n check it later after 7 hours tí n bá ti dá mi ra kí n rí pé ọ̀gá, you are enjoying your life, keep enjoying. Wèrè tún ti jókòó tó fẹ́ rojọ́.
Kò ń ṣe wíìlì.
Ẹ filẹ̀ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ní ọ̀dà mi lọ.
Ìgbà tí ìpa fẹ́ kọ wíìlì yìí.
Wọ́n mú òfò tí ń ṣe ọ́ ẹ wọ̀rọ̀ pàlàpàlà tó ń sọ. Tá fún èrè lọ́rọ̀ wọ́n kọ́ fún ọ ni.
Ọ̀rọ̀ wọn kọ́, ọ̀gá.
Àtẹ̀dọ́mù tí ọ yẹ wọ́n mú òsì tí ń ṣe yín ẹlẹ́sẹ̀ kú tákítàkì mẹkáníkì tí dọ̀tí lẹ́yìn tó bá wọṣọ lé ọ̀dà owó oúnjẹ tí yìí fún nítorí pé wọ́n sọ̀bù ní sí ẹlẹ́yọ 200, ìwọ wèrè senior tó mójúmọ́ra yọ 300.
Ọ̀gá, 2,000 la ṣe pa látàárọ̀.
Túbì lẹ́pà jẹun ojú wèrè túbì lẹ́pà.
Túbì ní ọ̀gá.
Ṣé ti dájọ́?
Àti dájọ́.
Ẹ̀yin ẹ fi túbì ń dájọ́, ẹ lọ fi túbì nǹkan ẹ fi dájọ́. Tẹ bá wá pawó lẹ́yìn ìgbà wọn òní kẹ́ tó jẹun tó wò bá wá wọlé o tó ń ṣe kọ̀ìkọ̀ì ẹ gbà wẹ́kẹ́ gbàdúrà fọ́gà yín pé múdù tí mo wà ẹ̀kọ́ lọ́n drive me out.
Ilẹ̀ gbẹ. Ọ̀gá.
Mo ní ká sí
Ọ̀gá. Ọ̀gá.
Ọ̀gá, ayé ẹ fẹ́ tasa. Sọ gbogbo ìwọ lọ yẹn. Ẹ lọ́mọ gbàgbé ọ̀yá anybody ọmọ jẹun ẹ lọ́mọ gbàgbé ọ̀pẹ múdù tí mo wà ẹ̀kọ́ lọ́n jẹun wá láyọ̀.
Ẹ̀wẹ̀nu ọkọ o. Aráyé ẹ̀wẹ̀nu lẹ̀wẹ̀nu ọkọ o.
Àǹtí mi, ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀ lẹ̀ ń pariwo. Èmi nìkan ni mò ń dárin gbogbo ọ̀rìn yìí. Ṣé ọ̀rọ̀ mi ti asáré sú yín nìyẹn?
Ìyàn ogún ọdún gbóná.
Gbogbo àwọn excuses tẹ́ ń fún mi yóò jẹ́ new now. Ẹ ti mọ gbogbo ṣe mọ̀ pé yìí náà lẹ sọ fún mi ẹni gbogbo kíbi tá a bá fẹ́ lọ àjọ máa lọ náà ni. Àǹtí mi, ẹ wo, ẹ wo, ẹ wo, inú mi ò dùn, inú mi ò dùn. Gbogbo excuse tẹ́ ń fún mi ò pay mi, inú mi ò dùn rárá.
Ìwò náà èdè máa rẹ ìwò. Abẹ́ òrí pé yí àfọwọ́fà ló jẹ́. Àfọwọ́fà ló jẹ́ òwe. Èpè a máa jani lọ́jọ́ tó ti pẹ́. Ohun tá a fojú rẹ̀ nà á máa kó bá ní òun lọ́jọ́ ọ̀la. Ti fojú rẹ̀ nà. Èmi ò máa ní fọwọ́ ara mi ṣe ra mi. Èmi ò máa ní fọwọ́ ara mi ṣàwọn ọmọ mi o. Abẹ́ òrà ayé lóde o. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu ó buyọ̀ sí i. Ọ̀rọ̀ yìí já sí kàyéfì. Ó ti wá ti ká àbámọ̀ aburú bẹ́ẹ̀ nu o. Mr Thompson Production ló ní kẹfì yìí kọ́ pọ̀wé. Aráyé ẹwẹ́nu lẹ̀wẹ́nu ọkọ́ o. Ẹ ò rí pé bàbá sọ kó sọ́jà máa.
Ṣé kìí ṣe pé ṣe fẹ́ tọrọ owó? Èmi kò náwó lọ́wọ́ yìí máa fún yàn o.
Ìrànlọ́wọ́ kékeré kan ni mo fẹ́ kẹ́ ṣe fún mi. Ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá ẹ mọ àáfàá Nùrù.
Ẹ ń béèrè èèyàn ni.
Àáfàá Nùrù, ẹni Ọlọ́run.
Àfáà Nùrù ìyọ̀ ń pèlè ní Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àwa mọ̀ ẹsẹ̀ ní àwa kò mọ̀. Iyọ̀ ẹ̀dúró. Ṣé kì í ṣe àfáà Nùrù yìí ń gbé òkè odò? Torí wọ́n pé méjì o. Àfáà Nùrù yìí ń gbókè odò, ìṣègùn rẹ̀ yẹn ń ṣe.
Gbà àfa náà rọ́ọ̀fin ń pè torí pé ó lọ lé kéwù. Àmọ́ àfa kan tún wà, àfa nuru náà pè, ìyẹn kì í ṣe ìṣègùn, àmọ́ ó tí ń báyìí.
Òun ni àáfàá Nuru yẹn ni tó tínrín tó gbẹ.
Ẹ ó gbẹ báyìí.
Kò ní àì.
Ó nílà báyìí.
Òun ni, òun ni, òun ni.
Képàdé, ṣé kò sí nǹkan kan yẹ fífẹ́ rí wọn?
Kò sí nǹkan kan gbàtẹ́ sọ pé ẹ mọ̀ wọn. Ṣé mo lé wọn ni?
Ẹ àfa yìí mo mọ̀ bí ẹni mo wo, ó tutù, àfa yẹn tutù, ẹ burú o. Àmọ́ yẹ́rì yìí mo pé wà lókè odò yẹn, ìṣègùn parakúre yẹn ń ṣe ọkàn ń pè ráàfà ní èyí ṣàfà àwa la mọ̀, àwọn ìwásọ́dọ̀ rẹ̀ kò mọ̀.
Ó yá, ẹ jẹ́ mú mi dọ́dọ̀ àáfàá ẹni Ọlọ́run, ó yá, ìyá máa lọ.
Kí mú yín lọ sí ọ̀dọ̀ àfa ẹni Ọlọ́run. Ìgbà yẹn rí tí mo bọ̀, ìgbà yìí mo ń bọ̀, ẹ rí i pé mo níṣẹ́ kan wọ́n máa ń jáde yẹn yá gbàyà bá ti rájèjì wọlé, àwọn àpọ̀ ń rí kiri ni. So ń bọ̀ wọ́n bá fún wa náà la máa fi mọtí, a máa fi já já sẹ́nu. Nígbà yẹn bá kò wá fún mi ní nǹkan kan pé kí n máa mú yín lọ sí báyìí tí mo ṣe máa mú yín lọ rẹ̀, ṣé kí n máa lọ tèmi?
Ẹ ní sùúrù, ṣebí mo kàn ní kẹ́ mú mi débẹ̀ ni, kì í ṣe pé bóyá mo fẹ́ lọ gbowó náà lọ́hùn, mo kàn fẹ́ fojú rí wọn ni.
Kí n mú yín dọ́gbé kan, mò ń fẹ́ kọ́nà tí yín là, èmi ibi tí mò ń lọ mò fi síbẹ̀, n kò lọ mọ́. Kọ́nà tí yín lè làre mo ṣe fẹ́ mú yín lọ síbi tí mò ń lọ, ẹ̀ ń pé kinní kan dábàá kó ba ní kankan ṣẹ̀jẹ̀ kí mi wá bá tèmi lọ, ẹ̀ lè tó yẹn, ẹ̀ kò 65 wà kí n máa lọ.
65 bíi ti bá wò ẹ tẹ mọ wa considerate now.
Kí n jẹ́ bá a.
Mo lè help yín, mo lè help yín lọ́la.
Ẹ lè help mi lọ́la. N kò mọ̀ rí, mò ń lọ, ẹ jókòó síbí báyìí. Nígbà yẹn bá ní ìṣòro lọ́la, mo mọ bẹ́ẹ̀ ń gbé. Ẹ wò ẹ ṣe kíá, tábàdá mi lóhùn èmi àmá lọ. Tábàdá ẹ̀kọ́ àwọn bọ́ìsì báyìí níbí báyìí, àdúgbò yẹ wà, iṣẹ́ rí igbó lọ́tún igbó lọ́sìn. Táwọn bọ́ìsì bá báyìí níbí báyìí, wọ́n máa fojú yín rí.
Ẹ má ṣe bẹ́ẹ̀ wá, ó dá, ó dá, ó dá, ó dá, máa fún yín ní ₦10,000. Ẹ má wọ̀rẹ́ ṣàtẹ̀ mú mi débẹ̀.
10,000.
Ẹ mú mi débẹ̀.
Àwọn ti parí ẹ̀ ti ráfà, ẹ̀jẹ̀ ká lọ, ìyẹn kò pẹ́ ẹ̀, iṣẹ́ ìyá wa ń ṣeré yẹn.
Ìyàn ogún ọdún gbóná wò fẹ́lí fẹ́lí.
Astagfirullah, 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 astagfirullah. Wọ́n ṣe lóòótọ́ ni pé kò sáṣegbé, àṣepamọ́ ló wà. Gbogbo ohun tá a bá ṣe pátápátá lẹ̀san ń bẹ fún. Láti ilé ayé lẹ̀dá ò ti máa gbàdájọ́.
Ẹ̀ṣẹ̀ a máa pọ́n ní láṣọ ò foríjì wá o. Ẹ̀ṣẹ̀ a máa mú ní jìyà láyé. Foríjì wá o, ọba láránṣẹ́.
Ṣé yóò bá yín gbé sínú ẹ̀sìn ẹ lè gbé bẹ́ẹ̀ ṣe kẹ́ ẹ̀ dànù. Wá wá wá, owó dà.
Ìyá wa, àfà ló ní kí n wá ara wa pé òun máa fún yín lówó tọ̀wọ̀ bá ti jáde.
Ó dà pé orí wa tàfa orí ń jọ burú papọ̀, torí yóò bá burú ni o ò ní kẹsẹ̀ lẹ́sẹ̀ ń bí kó tó wá gbóúnjẹ ń bí. Ẹ̀yìn jẹ́ mi wọ́n ń ṣe ẹ̀ tí ì sun láti last week, wa náà fà ló tún ní wá gbóúnjẹ.
Ìyá wa, wọ́n máa sàn, wọ́n máa sàn.
Èmi ò ní wọn sọ, bá ń gbé tọwọ́ ẹ̀, bá ń gbé, bá mi gbé.
Ìyá wa, èèyàn Ọlọ́run.
Sórí rẹ ò burú fún mi, bá mi gbé. Ó dẹ̀ kó bá mi ṣèyín ṣá. Ṣé fẹ́ dé fẹ́ràn mi padà sábúlé mi ni? Kí ló ṣẹlẹ̀ gangan? Èyí jẹ́ 17 ẹ̀ tí ì sọ ẹ̀ tí wàá gbà mí. Ṣé wọ́n bá mi ṣe yín ni? Ẹ fẹ́ báyìí bí báyìí yín ṣe bàjẹ́ ni. Ẹ́ kí ni ha? Kí ló há ẹ lẹ́nu? Ọ̀rọ̀ yẹn pọ̀, ìyàwó ẹ̀fọ́ fún máa ké pẹ̀lẹ́ tí wà àtàfà orí ti burú tẹ̀tú lẹ́sẹ̀ ń bí. Sọ wọ́n fà pé mo ní kọ́ lọ́ máa ṣiṣẹ́ bíríkìlà o, kọ́ fà kọ́ fi ṣàfàlẹ́ o.
Wọ́n máa sanwó.
Kò ní da fọ́ta ẹ, kí n ṣọ́ síbi ọbẹ̀, kí n ṣọ́ mọ́ ẹ lórí. Ọlọ́pàá kò sí ọlọ́pàá ṣí kọ́ ẹ fún mi. Afọ́ ni ogbóúnjẹ wá, àfọ́ ló dá mi lókòwò. Wọ́n ń fẹ́ wù mí kó bá mi gbà wá. Màá ṣọ́ síbi mọ́ ẹ lórí o, máa ó fẹ́ tẹ́. Ìṣẹ́jú kan ló kù fún ẹ tó máa fi tẹ́ ń bí. Ìwọ́n á dàdó òṣì yìí. Tẹ́ ẹ tún lé. Mò ń bọ̀ wá bá ẹ dúró ń bẹ̀.
Owó dànù lọ́wọ́ yín, ìdí sì lọ jábọ́ lára yín.
Má bẹ sọ̀rọ̀, má bẹ sọ̀rọ̀.
Orí máa wà lára ẹlòmíì ẹ kí n tiẹ̀ mo bá rówó elóde àbá àbí torí pé kò dúpẹ́ ìwó níbẹ̀ wọ́n bá jẹ́ ọ ní ó kówó lówó sápò. Ẹ̀yà rí sí ẹ pẹ̀lẹ́, ẹ ṣáájé wá o, ẹ lẹ ẹ̀yin, ẹ dákun, ẹ̀yin mo wá rí o. Ẹ ọmọ mi ni mo rán sọ́dọ̀ yín pé kó bá mi ra oúnjẹ pé tán tí n bá ti rí owó wọ́n dá owó ti ara wọ́n dá padà fún mi. Lọ́ba ní ẹ̀yin o, ẹ sọ pé ẹ̀yin ọ̀dọ́ wọn ní àhà. Mo bá wò pé àkílódé ó ní yarí sí òṣè ní mọ ọmọ àfáànúrù, ṣé ọmọ kéwì yìí ṣe ń wá sọ́dọ̀ yín ni àbí ẹ̀ dá mọ́ mo ní èrò lọ́ máa pọ̀ lọ́dọ̀ yín kó nìṣó ń bẹ̀ kí n wá gbóúnjẹ tí.
Àfọ́nìrù, mo dá yín mọ̀. Ẹ̀yin àtọmọ yín lọ́yà sínú 1,000. Ṣé rí pé ẹ gbádùn, ẹ ṣàfẹ́ gbàgbá lórí mi. Ẹ sì jẹ́ mi ní 1,700 láti last week. Ẹ tí ì rí yẹn san o. Ẹ wá rí owó ńlẹ̀ńlẹ̀ ńbẹ̀ yẹn, ọlọ́mọ mọ̀ tàrí owó sí yín. Ẹ ọmọkùnrin gbé owó tó jábọ́. Ṣé rí pé ẹ lè lówó mọ́ láyé yín?
Ìyá wa.
Òṣì ti bá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ ṣu. Ṣé ló ń jẹ́ tó mọ̀ gbà lẹ́rìí? Ó pè mí kí n dà fájá ju kí n gbé fún yín lọ. Ẹ ṣé kí ni?
Ìyá rí sí, ẹ ṣe sùúrù, ẹ má dà pọ̀, méjì lọ̀rọ̀ o. Tá a bá sì làábà kò ní yéra wọn o. Ẹ wí pé mo jẹ yín lówó oúnjẹ àti pé ọmọ wa ara ń jẹ àwìn lọ́dọ̀ yín, ẹgbó oúnjẹ ẹlẹ̀ lọ́dọ̀ rẹ̀, méjèèjì ló níyànjú o. Owó tí mo jẹ yín wọ́n san. Bí n bá wá jẹ eléyìí mọ́ 1,700 àbẹ́lẹ̀ lẹ lọ́wọ́ alẹ̀, wọn á jì wọn sọ pé mi ò jẹ́wọ́, wọ́n san ẹnì náà. Mo wá rí owó e, mo dá padà fẹ́ ní olówó. Ẹ dákun, ṣé tí mo rí owó e tí mo rẹ́ ń tówó jábọ́ lápò rẹ̀, ṣé kí n mú kí n fi àpò ni? Àràmù ni, àràmù ni, èmi ò lè jẹ àràmù.
Ṣoríire mọ́ orí ti jìnnà sí yín. Ọlọ́mọ mọ̀ ń tarí oore sí yín, ẹ̀dẹ̀ fọwọ́ra yín tì í dànù. Inú ìṣẹ̀lẹ̀ fẹ́ kú sí ni. Pé tí bá wà yín, ẹ̀yin àti ta ni kí lè fẹ́ gbé? Bóyá kẹ́ ẹ̀ fọmọ ìdógùn síbí kó máa ṣiṣẹ́ ń bí oúnjẹ àsún ẹ̀ lè máa gbé fún yín. Ìyá ti bá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́sùn ẹgbẹ́ ṣe rí. Aṣáàmà àwọn fáà mi tó ń ṣàfàbí tì yín, ìyá ò jẹ́ wọ́n báyọ̀ máa tọrọ kiri ewu títí yín gangan. Ẹ lè wá ewu bí kẹ́ fi ipá ṣàfàtì ọ̀hún yóò máa ṣiṣẹ́ bíríkìlà ń bẹ̀ yẹn, ẹ ló máa rú pọ́npọ́n. Ṣe ti gbọ́? Ṣe ní kí bá tún wá síwájú nǹkan ìfẹ́ ló ń jẹ àwìn máa dá ọbẹ̀ lẹ́yìn àtọmọ yín lórí ni. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ṣọ́pọ̀ ọ̀rọ̀ yín sí mi ni. Ẹ là rú pọ́npọ́n wí náà kí n rẹ́sẹ̀ yín bíbá yín mọ́ o.
Ẹ wo, Ọlọ́run má ṣèmí láàfà òkè wú mọ́, àfa òkè wú mọ́ pọ́npọ́n lóru. Ọlọ́run ò ní jẹ́ kí tèmi ọjọ́ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yin sì ní tawóró.
Ó yẹ máa fà á.
Ẹ wo, mo mọ̀ pé inú sì ń bí yín ni. Eléyìí tó jẹ́ kókó tí ń bí inú ojú pé owó tí mo jẹ́ lẹ̀ tẹ́lẹ̀ lọ, ẹ jẹ́ máa gbóúnjẹ lọ, bí n bá gbóúnjẹ.
Tí n bá rí ọmọ yín, tí bá wà yín, tí bá wà yín, mo lè dalé yín lórí gan. Kẹ́ máa gbóúnjẹ lọ, kẹ́ ẹ̀ dá mi lókòwò. Ẹ fi bá yé mi jẹ́ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bá yé yín ṣe bàjẹ́ ni. Ó yá, ẹ yẹ tẹ̀lé yín, ẹ máa fà lọ, ẹ máa fa wàhálà, ẹ máa fa gbẹ̀mọ́ra yín lọ́wọ́, ẹ tún máa fà mọ́ra. Ẹ yá láìláìlá, ẹ máa fà mọ́ra ìyá gbàgbọ́ tó bá débi máa ṣé kí máa ń dá sí gbẹ̀gbẹ̀ mi lórí. Ẹ máa jọ fà á láti bá ọ̀tọ̀ mọ́, ẹ máa fà á, ẹ máa fà á lọ́sẹ̀ tí gbọ́ àwọn oníjà sí mi ni. Ṣé èmi nìkan mọ́?
Ìyàn ogún ọdún gbóná o fẹ́lí fẹ́lí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.
Salaam alaikum.
Wa alaikum salam.
Akamakala.
Afa Waidi.
Akamakala.
Salaam alaikum.
Akamakala.
Afa Waidi. Èèyàn Waidi.
Waidi èèyàn Waidi.
Waidi èèyàn Waidi wà mí jẹ́jẹ́.
Iṣẹ́ tí àwọn alájọ Ọlọ́run dájú.
Ọlọ́run dájú mi.
Ọlọ́run dájú.
Ọlọ́run dájú mi. Ọlọ́run dájú mi. Ọlọ́run dájú mi. Alamuhami.
Ọlọ́run dòó tí a.
Alamuhami.
Bóyá mistake láàsì táàfin wà táàfin wọ àlìjẹ́nà, Ọlọ́run jà ṣe mistake náà.
Ẹ wá ní ṣàṣìṣe, èèyàn ṣiṣẹ́ àlìjẹ́nà lẹ́nu, èèyàn ṣàṣìṣe wà àlìjẹ́nà, àfi téèyàn bá ṣàṣìṣe wọ náà.
Irú èmi nìsín, èmi ò fẹ́ràn kéèyàn máa fún yàn lówó. Mistake ni tí n bá tí mo bless
bá fún yàn lówó ẹ, torí pé kò tó náà ni. Wọ́n bá tó olówó tó lówó tó ṣẹ́kù, kò ní í ṣe mistake fún yàn lówó, yóò willingly fún yàn lówó ni.
Ọlọ́run lọ́rọ̀ ẹ̀mí.
Alamuhami.
Kàrámọ̀ ní Ọlọ́run ní sọ di àgbákò.
Alamuhami. Alamuhami.
Ní gbogbo àfáà ni wọ́n ní kàrámọ̀, ó yẹ kẹ́yìn náà ní kàrámọ̀.
Àwọn náà ní ilé ìtọ́lọ́run fáwọn náà là ń lo ìyára karamọ́ náà lè bá wa yìí tá à ń ṣe.
Ọlọ́run tó wá sí kàrámọ̀ yín tó ní rúmọ̀ pálọ̀sẹ̀, Yóò sọ kàrámọ̀ yín lóní máa ń sàn.
Alámùhàm ṣé ò wá sí.
A kò sí yìí. Pẹ̀lú ọjọ́ mẹ́ta àwa náà ti link up. Orí TikTok láti mú jẹ.
Ẹ máa wá lọ ṣe keep tapping.
Ẹ keep tapping náà.
Keep tapping. Ẹ bó kọlọ́fà.
Ìdínú tó yẹ pé intro tó yẹ ká ṣe lóní ṣókí.
Ẹ téèyàn bá ń fagùn kò dáa. Kò dáa, kò dáa.
Ẹ̀rí fàágùn àti fà ẹ̀rí pọ́njọ wà ní.
Ọ súnmọ́ra náà.
Ọlọ́run bá ń lọ́ra kàrámọ̀.
Aláwọ̀ Aláwọ̀ hàmì.
Ẹ̀ ní ṣubú dànù.
Aláwọ̀ hàmì.
Bàbá ẹ má jẹ́ àfọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Bàbá, àwọn obìnrin kan tán bọ́ ta lọ́dọ̀ yín láìpẹ́ yìí. Mo fẹ́ béèrè pé wíwò ìrànwọ́ náà jẹ́ sí yín, bó wọ́n ti bá yín drag ẹ̀, bó wọ́n ti bá yín rọ́ọ̀nù ẹ̀, ṣé èèyàn gidi ni wọ́n, ṣé wọ́n ṣe é súnmọ́, ṣé téèyàn bá súnmọ́ wọn ẹ jẹ palliative.
Àfáwọn ẹni tí ń bá gbọ́ dáadáa, àwọn àlejò mi méjì tí wọ́n jáde láìpẹ́, àwọn ló ń béèrè ọ̀rọ̀ wọn.
Bẹ́ẹ̀.
Ah, Allah Akbar, Allah Akbar kabira. Wọ́n wá wuṣẹ́ lọ́dọ̀ mi ni. Ọlọ́run wá tara mi, ó wá ṣiṣẹ́ náà fún wọn láṣepẹ́. Kọ́ máa wá wò ó ńgbà tẹ́mi ọkọ̀ọ̀kọ̀ bá wọn sọ̀rọ̀ owó. Èmi yẹn gbowó nítorí pé Ọlọ́run tó fi kinní yìí tó fi wá mọ̀nà ẹ̀ kò ní ká máa bèèlè èèyàn àfi tó bá wù oníkálukú láti ṣe látọkàn rẹ̀ nìkan ló iṣẹ́ àlùjánnà lèmi ń ṣe rẹ̀.
Àyèdí tẹ fi ń yáwó káàkiri.
Ẹ ẹ ẹ ní dà ó dáa kéèyàn yáwó ojú kéèyàn òṣìṣẹ́ ẹ̀ náà lọ, iṣẹ́ àlùjánnà ni.
Kò sẹ́ni tó dénú náà rí. Kò sẹ́ni superstition ni pé nǹkan jẹ́ àmọ́ mọ̀ ń gbádùn yín o. Yóò dún ẹlòmíì abádé lè kí àwọn kan sọ pé oògùn owó ìṣẹ̀ṣẹ̀ yóò dún ẹlòmíì o.
Àfáwáìdì, àfáwáìdì, bí wọ́n bá ń kọ́ sí yín létí ẹ máa kọ́ dànù. Ẹ wo iná wà, iná ń bẹ.
Iná fi ń dáná, iná gáàsì.
Kìí ṣe irú iná bẹ́ẹ̀. Ọjọ́ ń gbé di àlùkìyámọ̀ kò sẹ́ni tí ó mọ̀ ohun tí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹlẹ́dẹ̀ kúkúrú mo bá nítọ̀ ẹ̀yìn àrùn àwọn ọmọ kéwú wọ́n lọ ọjà, wọ́n wọ ọkọ̀ lọ, wọ́n wọ ọkọ̀ bọ̀, kọ́ mẹ́gbẹ̀rún 5 wá. Kí ló dé?
Ládùúgbò tí a fẹ́ ṣe.
Ẹ mo sọ lẹ́ẹ̀kan, mo lé mi ìgbowó, èmi ìgbowó. Nígbà tí wọ́n yà mí lẹ́nu pátápátá lọ bá fi 100,000 kún 5,000 tí mo sọ.
Yé!
Bẹ́ẹ̀ mo sọ.
Lórí 105.
Bá di 105.
Gbàgà.
105 ní. Ah! Ṣé irú àwọn ẹ̀dá báyìí sì tó kù láyé? Ṣé irú àwọn ẹ̀dá báyìí sì ń bẹ lórí èpẹ̀? Ó mà dáa kó lóun jẹ́ kí wọ́n pàdé àwọn àáfàá rẹ̀ bíi tiwa, kó má pàdé àwọn àáfàá láàbì. Nítorí pé tó bá jẹ́ pé wọ́n àwọn àáfàá láàbì ni wọ́n kó sí ni. Ní tí mo pè lẹ́gbẹ̀rún 5 fún wọn, 1 million ni ó pè. Yóò bá jẹ fúṣù ẹ̀, yóò jẹ mọ́jọ́ gbẹ̀ndé àlùkìyámọ̀. Lọ́ba tán.
Torí pé àwọn fẹ́ lówó ni.
Ẹ téèyàn bá ní kò ní mú lọ ọ̀run. Kò ní mú lọ.
Ẹ̀mí àwọn ẹni fẹ́ lówó bàbá. Ṣé ń gbé yín débẹ̀?
Tí a bá rí epo nú ọkọ̀.
Epo wà, wọ́n tiẹ̀ ló ti wọ́n lẹ́nu débẹ̀.
Epo tí wọ́n.
Àkókò ní dààmú.
Àlámọ́.
Àmọ́ máa gbé ẹnájì máa fi gbé yín lọ.
Ọ̀dà.
Bàbá. Àmọ́ mi rí i pé ẹ last long nínú ilé mẹ̀rẹ́ǹtì. Rúmọ̀ bá lọ́sẹ̀ fún ẹ̀ ní kú òǹbẹ̀.
Èpè àbádùn.
Èyí tó bá ti jọ lójú yín ẹ mú. Ẹ wọlá pé àgbà wo lèmi náà nú ayé yín. Tẹ bá ń ka biography yín nú ẹni tí ń yá yín lówó. Nígbà tí bí bá ń pa yín tí ò jẹ́ kú, inú wọn lèmi náà wà.
Kàfá wa ẹ dì. Ẹ má ṣe ègún fọlọ́run. Ẹ má ṣe ègún fọlọ́run.
Nú Ọlọ́run ọba rẹ̀ gún, ẹ má gbàgbé o.
Ẹ mọ̀ mọ̀ pé ọba rẹ̀ gún ni. Ṣé ẹ mọ̀ pé ó fẹ́yìn lèmi fẹ́ ráyè tọrọ lọ́wọ́
Ọkàn yín ọmọdé náà jẹ́ mọ́ mi mọ́ lọ́nà. Àárín mi àtọ́lọ́ ni bí mo ṣe ń rówó wà.
Tí n fẹ́ fi kọ́ lọ́rùn gangan ni. Tí n bá fi kọ́ lọ́rùn bẹ́ẹ̀, Ọlọ́run lè ní pé kó di.
Irọ́.
Tọ́lọ́run bá wá ní kó di kílẹ̀ ẹ̀ ṣe fọ́nà.
Bàbá kò lè dí. Àfi tẹ́ ẹ bá yóò di.
Kò lè dí. Àfi tí n bá yóò di.
Òdí àwọn wọn ló tù ú fẹ̀.
Auzubillahi, auzubillahi.
Bàbá ẹ jẹ́, mo ti wọnú ayé lọ.
Auzubillahi, auzubillahi.
Ẹ̀yin ẹ kó nu ẹ.
Ẹ padà, Ọ̀nà tí yóò dá ni.
Èmi ń wọ yín wọnú ẹ.
Ẹ padà ń bẹ, àfáwà Ẹ padà ń bẹ, ẹ padà ń bẹ.
Ọ̀nà Ṣàngó ni ó jẹun.
Ó ti bàjẹ́ jìnnà.
Bàbá. Ìdí tẹ́ fi lo gbogbo kàrí àyín tán nínú rúmà bá lọ́sẹ̀ fún mi. Tẹ́ ẹ bá sọ̀ra.
Lọ́nà.
Lálọ́dù ó padà dé yín fóònù lé.
Kí ló rí?
Ẹ ṣeun. Àwọn tó yẹ bá dìrì nísìn, ẹ̀yin ò rí Lùkù wọn ni pé wọ́n lówó lọ ni.
Kódà ó ròyìn ara ẹ̀.
Àwọn tó yẹ kẹ́ mọ sẹ́rí wọn mọ́lẹ̀, kẹ́ mọ sẹ́rí wọn mọ́ gan. Kẹ́ ẹ gba gbogbo owó tán lọ́wọ́ wọn, ẹ wá ń bí wọn 5,000. Are you whining me?
Wáyé.
Anakula.
Àfa Wáyé.
Ẹ mọ̀ gbọ́ yín.
Tí n bá gbọ́ dáadáa, ẹ̀yìn ó fẹ́ kí n máa ṣe ṣe àwọn àáfàá kan tí wọn ò mọ̀wọ́ ọ̀tún yàtọ̀ sósì.
Ẹ wò, ẹ á di olè máa fa àti.
Allah Auzubillahi.
Ẹ mọ̀ dírágì wọn. Àwọn ta ni?
Auzubillahi, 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 auzubillahi.
Bàbá, ẹ lọ́wọ́ lọ́wọ́ gbà. Tẹ́ ẹ bá lọ́wọ́ lọ́wọ́ gbà, ẹ ní lówó lọ́wọ́, ẹ ní lájẹsẹ́kù. Tẹ́ ẹ bá lájẹsẹ́kù, ẹ má gbàgbé wà tọrọ owó lọ́wọ́ mi tàbí kẹ́ ẹ yáwó. Bẹ́ẹ̀ ṣe wà ní network yín ò tí ì wọ 500,000 rí. Àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ gba 100,000 rí, àbí mo parọ́?
Bẹ́ẹ̀.
Pẹ̀lú àdúró orun funfun yín, ṣé ẹ rà á sí ni? Ẹ ṣáà ṣẹṣẹ tí àwọn Peter Àjàgbé mi.
Ọjọ́ orí.
Ọjọ́ orí ni. Tí n bá sì ní kẹ́ ẹ dúró kẹ́ ẹ máa rìn báyìí, Bàbá, ẹ ti ń jórin láti pé wọ́n ń lùlù fún yín látòdì ọ̀run. Àwọn wèrè náà lẹ́ lò tẹ́ fi lówó, ẹ gbà lọ́wọ́ ẹni ó ní ẹ̀yin aláìní ọ̀wà bu ara ọlálọ́gbẹ́mọ yín lábí omi ẹ̀wà yìí. Ẹ jẹ́ ká yí ọ̀rọ̀ lára yín. Ẹ mọ kí ń fà, ẹ sì mọ nǹkan wò, ẹ ti mọ nǹkan wò yẹ ká ẹ lówó. Bàbá, àwọn tẹ́ lówó ẹ gbowó lọ́wọ́ wọn. Ẹ̀yìn bí ìròyìn tó wáyìí tẹ́ ẹ ṣáàjẹ̀ ní 5,000, tẹ́ bá ṣàlẹ̀ lọ́ndẹ̀ gbé tó bá fún yín 100,000 times 10, èló ló jẹ́? 1 million. Nígbèsí ayé yín ẹ̀ sì ní 1 million rí. Ẹ ti kọ́kọ́ break record 1 million lára èèyàn kan, 1 million lára ẹlòmíì, 1 million lára ẹlòmíì. Tẹ́ bá rí 1 million lára èèyàn 10, 10 million network yín náà ó gbéra. Bàbá, ọ̀nà tẹ́ gbà lówó wọ́n brain wash yín ni níbi ká ti ṣàlàyé ọ̀rọ̀ fún yín. Àwa máa ń rìn pẹ̀lú àwọn èèyàn gidi inú Lẹ́kí, ìdààmú Lẹ́kí lọ́wọ́ àwájú yín bàbá. Mọ àwọn tó yẹ pé mọ kà mọ tí n bá bẹ́ẹ̀ rí báyìí ní dárúkọ wọn tẹ̀wó, tí bá dárúkọ wọn increase, tí bá tó wá gbé fún wọn pé tuwálè wọn fi kún un. Bàbá, bẹ́ẹ̀ bá ń bá lọ báyìí lè mọ́ lò ó, àmọ́ ọ̀nà tẹ́ gbà lò ó, èmi ni màá gbé yín níbẹ̀. Èmi ń jáde, ẹ̀yin ọ̀ jáde, iṣẹ́ Ọlọ́run lẹ́yìn ṣe inú ilé lẹ́wà, àwọn èèyàn máa ń wálé kọ̀ọ̀kan. Bàbá, táwa tó ṣe bá signboard, táwa brainwash àwọn èèyàn pé ah, lágbájá ó gbóná, tá a kàn lọ kùsẹ́ẹ̀dì, tá a dárúkọ inú rédíò, àwọn èèyàn ńláńlá ọ̀tọ̀kùn lúùlú jàǹkànjàǹkàn wọlé wá, ẹ wà ní bílí 1 5,000, kàkà 5,000 ẹ bílí 1 5 million.
Èmi ò máa ní fọwọ́ ara mi ṣe ra mi. Èmi ò máa ní fọwọ́ ara mi ṣàwọn ọmọ mi o.
Ní ara sọlọ́jà lára sọlọ́jà. Ẹ sáka kótó.
Pẹ̀lẹ́. Mo wo inú yàrá nísìnyí bá yín bẹ̀.
Olówó ò gbọ́dọ̀ mọ fíìlì yìí tì mọ́. Iná ti lọ, mo ti bọ́ àwọn tí wọ́n mọ́lé Kódékódé là ń tà kòtò mọ́ ń dúró dé kódé ni.
Epo lẹ fẹ́ rà? Epo.
Bẹ́ẹ̀ni.
Pẹtrol àbí kẹrosí?
Mo fẹ́ tan jẹ́ẹ̀nì ni.
Ẹ̀yin afáwọn ẹ̀dì láyé ọ̀wọ́n gbogbo epo yìí.
Kò sí ní tá a fẹ́ ṣe. Àdúrà téèyàn ọmọ gbà ní pé tó bá tí wọ́n báyìí ká máa rora.
Òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ, òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ. Ọlọ́run máa ṣe wá lérú ẹ̀yìn. Ọlọ́run máa yọ wá lẹ́gbẹ́.
Àmín, àmín, àmín. Bí tó wáyé pé ògèdè eyín nìkan ló káyé ni, bí kò ṣe wọ́n yẹn protest ni. Àmọ́ nítorí pé irú àwa wà kọ̀ọ̀kan wá.
Ẹ kí lẹ rò débẹ̀ pa àwọn ní protest?
Nítorí pé ẹ̀ní ni ìran aláìní ní lágídí.
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni.
Ọlọ́run ní fìyà jẹ gbogbo wa.
Kẹsì máa wò ó kún ara ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ o. Mo tún wo inú yàrá. Ẹ ṣé tí èèyàn bá ti ń kọwọ́ bọ owó díẹ̀díẹ̀, ṣé lóòótọ́ lówó tètè jòrò?
Ìmọ̀ tán. Tẹ́ ẹ bá 100,000 ní 1 million, 900 ní ó kù.
Àní wọ́n yọ 1,000 inú 100,000 ọjọ́ sí ìsìnmọ̀gbà tó kù tán.
Àbí atẹ́gùn lè tó kù.
Àfi bí ìgbà tẹ́ pé afẹ́fẹ́ lówó ni, owó ń bá afẹ́fẹ́ rìn ni.
Ṣé kìí ṣe owó tẹ́ ẹ gbà ń jọ̀hún?
Ẹ tí mo sọ fún yín, 105.
Ẹ nínú 5,000.
105 ti fà lọ. Ó ti fà lọ yáwúyáwú.
Lówó tẹ́ ẹ gbà tẹ́ ẹ fi ń sapá kan dábí owó ẹlẹ́ran.
Ẹ tí mo fi ń sọ fún yín pé ẹ lé àlùkìámọ̀, ẹ lálùjẹ́ náà, ẹ má lè ná. Owó bá tán.
Ṣé ẹni tẹ́ ti padà sínú náà báyìí? Inú náà rẹ wà báyìí.
Àìwò làbúrò padà sínú náà lórí kówó tán.
Kò sówó lọ́wọ́ yín.
Ẹ̀yin torí ẹ̀dẹ̀rọ náà.
Èèyàn tó bá wà nílé ayé tí ò bá lówó lọ́kọ̀ wá gbatẹ́gùn rẹ̀ kò sì wá wòran rẹ̀. Ìran àgbákò àtẹ́gùn aburú ni wọ́n fẹ́.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Kò sí àlùkùránì tó sọ, kò sí tírà tó sọ.
Kò sí tíra tó sọ.
Kò sí, kò sí.
Exaggeration ni gbogbo òwe fi yé wa pé èèyàn ó jò náà. Kò sẹ́ni ó lọ nínú náà tó padà wá fún wa láì
Àbáwọ̀ ẹ̀dí ẹ má tẹ̀lẹ́nu o, èyí ò jóná o. Billahi làṣìláwà.
Èmi ò léyìn ò ní jóná.
Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ bí ẹ jóná.
Èmi ò ní ṣiṣẹ́ bí.
Ẹ̀hẹ́ ọ̀tàn ẹ̀hẹ́ kájá má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ẹ̀yin ó níṣẹ́ kan tí ọyẹ ń ṣe Ìbàdàn sí ni. Mo wá fẹ́ rìnrìn àjò, ẹ mọ̀ lọ́wọ́ tẹ́kù sí wọn tí èèyàn bá rìnrìn àjò ó ṣe èèyàn mú owó ọkọ̀ àlọ́ àbọ̀ yóò tún wá mẹ́sàn-án.
Ẹ mẹ́sàn-án dání o. Gbogbo nǹkan tí wọ́n.
Òun lèmi wá ń wò pé.
Tẹ́lẹ̀ ọkọ̀ Ìbàdàn 3,000 ni.
Nísìnyí.
Láàrin 6,000.
Ẹ ti ẹsẹ̀ rìn kan tó máa wò pé ẹ bá lè rí bíi 15,000 ẹ bá yá mi nígbà tí ń bẹ̀ dé láti ọ̀dọ̀ àwọn tí mo fẹ́ lọ ṣiṣẹ́ fún tọ́ Ọlọ́run ó ṣe yanu fá, Ọlọ́run ó ṣe yanu.
Ọ̀rọ̀ yín sì máa ń rí bẹ́ẹ̀ bá ṣe sọ.
Àjẹbẹ̀ wíbi àṣẹ Ọlọ́run ni wọ́n wá fi sáwà kan náà lẹ́nu tá à ń lò tí sì ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ àmọ́ àwọn kan sì lè dùn àwọn kan nú bí irú àwa nísìnyí.
Torí ẹ̀ la ṣe wá sábà yín.
Tí n bá wá yá yín lówó ń bá yín nísìnyí, kò sẹ́ni tí yóò yá yín o.
Kò sí, Kò tiẹ̀ sí ẹ̀ta lèmi rí fojú jọ́nú lé ìyàtọ̀ sẹ́yìn nìkan.
pé lulẹ̀. Nítorí pé ẹ ti wá fọkàn sí pọ́dọ̀ mi lẹ́ẹ̀tì rí dùn ẹ̀mí ọ̀pá yín lẹ́kùn. Ẹ̀ lọ́la àwọn tí fìlà lóde ibi ipò tí Ọlọ́run tò mí sí ní wákàtí ọ̀wẹ̀ nínú ilé yìí, mo lè dá sí yín 30,000 tí ò sì ní romílà, àmọ́ láàrin mi àti yín èlé ya yín 1,000.
Kí mo ṣe?
Torí pé ẹ̀ létí ìgbọ́ ni ẹ fẹ́ tọrọ ọ̀kú ni ìrun níyà lẹ́yìn ẹ̀yìn ìrun níyà níyà ti sọnù tẹ́ gbà lówó.
Astagfirullah.
Ẹ má kọ́ bọ̀ mí lẹ́nu, n ó gé yín jẹ́ o. À ń wò pé ẹ̀yin ti lọ opportunity ọ̀nà tẹ́ gbà ní láárí táwọn sì mọ tẹ̀lé yín táwọn àkàǹkà bàbá akọ mọ́sálásí fọlọ́ ẹ fún wa láṣìírí, àṣírí ń bẹ lọ́wọ́ yín ẹ̀ rí lò. Ẹ̀yin gan ká kókó lórí ilé bó lẹ ṣe fẹ́ mọ yẹ kẹ́ tó gbélé dúró ẹ fàdánà lẹ̀ yí gbàgà bó lẹ ti mọ irú tí ó yọ ńlẹ̀ Èmi nìkan ni mo ní láárí ni mò ń lọ́wọ́ kí ìbọnú regularly nínú building yìí. Wọ́n sì máa ń sọ pé olówó kan láàrin òtòṣì mẹ́fà. If care is not taken, èmi náà padà sí position yín. Ẹ̀yin ò sínú position tiwa because àwa ń rówó yọ. Ẹ̀yin òtòṣì sì ní yín.
Àwọn àwárí, ẹ dákun, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́.
Ẹbí mi ti ń bá ráyè máa dá.
Kò sí owó tí mo béèrè lọ́wọ́ yín lẹ̀ lẹ́fí ń fi ọgbọ́n darí ọ̀rọ̀ tí ó yẹ darí sí mi ni, àbí ọkàn wọ̀nyí kẹ́ ẹ páàsì yín sọ̀ tí yín sí mi lára?
Ẹ̀yin wàláyé, mo lówó lọ, mo sì ti sọ mọ́rọ̀ pé mo lè dá sí yín pẹ̀lẹ́ ní ńlá. Àmọ́ bàbá, ọmọ tí mo rán lẹ́kọ̀ọ́ ni mo fọgbọ́n wò, kí ṣe kójú ní òsè wò. Bàbá, mo mọ̀ pé lọ́kàn yín ẹ ti rò pé mi ni màá pa yín lẹ́rìn-ín, màá yá yín lówó bí mo ti máa ń ṣe ń gbogbo ìgbà tẹ́lẹ̀. Aṣọ ọ̀bọ ọmọ yẹn mọ́ o. Ọmọ yẹn ti sídìí ara yìí, ọmọ yẹn ti sídìí ẹ̀, ó ti sùn lọ hàn wọ́n ní ọjà aláfẹ́ wa. Ọmọ yẹn ti rí owó ọjà bẹ́ẹ̀ sì expect pé màá pa yín lẹ́rìn nísìnyí, èmi fẹ́ pa yín lẹ́kún ni. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ ẹ̀ bá tọ̀nà sí ní tèmi sọ fún yín pé kẹ́ ẹ sí ọ̀rọ̀ yín ó sì padà end bí ẹ lo ìgò, ẹ wà ọjà làmíà, ẹ wà mú gidá ní, ẹ máa pa ọ̀rọ̀ mọ̀jẹ̀ àṣà gbáko. Ọlọ́run ọ̀dá yín lórí òbúkú, ẹ̀yin lẹ sọ̀rọ̀ ayín dàbẹ́. Ọlọ́run ọ̀dá yín lérú ẹ̀yìn, ẹ̀yin lẹ fẹ́ fira yín sẹ́yìn. Àwọn ọmọ ẹgbẹ́ yín wá ń kọjá lọ wájú yín, wọ́n wá mú nọ́mbà. Ẹ tí ì rí nọ́mbà mú o, ẹ tí ì rí nọ́mbà mú. Bẹ́ẹ̀ ṣe wáyé, ẹ sáwọn bá wọn drag nọ́mbà 200. Ẹ wá ń wúwa bí ẹni dìdì ewé tiẹ̀. Ẹ̀rọ náà fẹ́ gbà rówó, ẹ fẹ́ cash out. Ṣé ẹ fẹ́ yáwó kú ni? Ṣé ẹ fẹ́ tọrọ owó kú ni? Ọkàn mi sì ń sọ fún mi pé if care is not taken, ibi tẹ́ ń bọ̀rọ̀ yín lọ, ẹ̀yìn ọ̀rọ̀ yín ẹ̀ ń dìsí ọlọ́mọdé àṣà gbáko tàbí kẹ́ ẹ wá bọ́kẹ́tì ẹ̀ mọ́kọ́ kàbáde sádàbà sábàtà nàbì Muhammad.
Gbóná o fẹ́lí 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 o. Ohun tí bínú máa dá sílẹ̀ apá wa ò máa lè ká kò lè ká.
Ah, iṣẹ́ yẹn ṣe ló jẹ́ bí iná. Gbogbo àwọn ìwà tọkọ mi ò kí ń wù fún mi nínú ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti wá ń wù, ó ti change. He has changed for good. Ẹ wò, hey, mi mo lọkọ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ọkọ mi ló ní mí, kò sí anybody tó lè gbọ́kọ mọ́ mi lọ́wọ́ báyìí.
Ṣé rí iṣẹ́ tẹ́ gbélé mi lọ́wọ́, a jẹ́ bí idán ni o. Hey, ẹ wo, ọkọ mi ti ń ṣe dáadáa nínú ilé. Gbogbo nǹkan tí n bá ti, kódà tí mi ò bá béèrè gan, ó máa ṣe fún mi. Inú mi dùn gan, ẹ ṣé o. Ẹ wo, ẹ má worry. Ṣe rí iyán yín, mi ní kán kékeré, màá kọ́ gbàǹgbà ni, ńlá ńlá báyìí ni màá bá yín gbé wá.
Lẹ́yìn nìkan tán.
Lẹ́yìn nìkan tán, àyín náà ti ṣe dáadáa.
Ajá Kẹ́misọ́lá, mo máa mọ́ lóore o, mo mọ́ lóore dáadáa.
Ṣe gan.
Ẹ rí n tẹ́ ẹ ṣe yìí, wọ́n ní yiniyini kẹ́ni ó lè ṣe mí ni. Ẹni tá a bá ṣoore fún tí ó bá dúpẹ́ yóò dàbí ìgbà tí ọlọ́ṣà tó wọnú ilé tó sì kó èèyàn lẹ́rù lọ. Èmi náà mọ̀ pé mo rè lẹ́yìn tó yẹ pé mo pe nǹkan bíntín, owó tí ò tó nǹkan tí ọ̀já mọ̀ nǹkan kan, mo pè é fún yín, ẹ sì sọ lọ́nà lọ́pọ̀ lọ́pọ̀ fún mi. Ibẹ̀ lèmi náà tó wá wò pé iṣẹ́ tí mo gbélé yín lọ́wọ́ yìí ó di dandan kó jẹ́. Ọlọ́run sì wàá gbà bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ ọ jẹ́. Àwa rí èèyàn tá a dúpẹ́ náà fún mọ́ tí ò bá ń ṣe Ọlọ́run, Ọlọ́run náà ló lọ́pẹ́. Ṣe rí yìnyín kẹ́ni ó ṣe mí tí mo sọ, ìgbà tí mo ti mọ̀ pé ẹ padà wá dúpẹ́, mo tún wá bá yín ṣètò kékeré kan lẹ̀. Nígbà tó yẹ pé èmi ò béèrè, ẹ̀yin ń fún mi, ó yẹ kémi náà máa ṣe fún yín láì béèrè ni. Ẹ wo òun rèé.
Ẹ gbádùn mi tó.
Á gbádùn ara wa dáadáa. Ṣe rí kinní tó wà ń bẹ̀, atátó iyọ̀ dùn ni o. Ẹ gbọ́, ẹ kàn bú sọ́wọ́ báyìí, ẹ ra mọ́wọ́, ẹ wá kún sójú. Bẹ́ẹ̀ bá ti kún sójú, kó má gan ni yín ni. Bàbá ní ó jókòó bẹ̀m̀bẹ̀ ni ó wà. Bẹ́ẹ̀ bá ní ó máa rí èèyàn kankan rò mọ́, kó má rí téèyàn kankan rò mọ́ bí tí wù kó máa fẹ̀yìn nìkan. Bẹ́ẹ̀ náà ni ó ṣe máa ṣe. Àmọ́ ju gbogbo ẹ lọ, kékeré ni o, àmọ́ iṣẹ́ tí ń bẹ̀m̀bẹ̀, iṣẹ́ ńlá ni. Ẹ délé ròyìn, ẹ máa délé ròyìn. Ẹ gbà, tẹ́ ẹ bá ti ṣe nísìn, ẹ rọra bù sọ́wọ́ fẹ́rẹ́fẹ́, ẹ ra mọ́, ẹ wá fi ra ojú yín báyìí. Ṣé ẹ bá ti fi ra ojú yín sàn án, tẹ́ ẹ bá lọ báyìí, ilé ni ẹ máa lọ tààrà o. Ẹ̀yin àtọkọ yín bẹ́ẹ̀ bá ti ń fojú gan ní ara yín báyìí, gbogbo ohun tí mo sọ nǹkan pátá ní ọmọ àṣẹ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mo sọ, tí ó bá wá rí bẹ́ẹ̀, tí ó bá rí bẹ́ẹ̀, ẹ má pè mí ní àáfàá Núrù Ajíkòbí one, ẹni ọlọ́mọ. Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ fún yín.
Àfà, ẹ gbádùn mi tó. Kí n tó kúrò níbí báyìí, màá ṣe owó sí yín lọ́wọ́.
Iná máa gbádùn mi jù báyìí lọ. Eléyìí tẹ máa rí kékeré tẹ máa ń gbọ́ màrìwò lẹ́rí eégún bọ̀ lẹ́yìn. Èmi ni Ọlọ́run fún yẹn kan jẹ́ nìkan lọ. Ọlọ́run fẹ́mi àáfàá Nurudeen Ajíkòbí one, ẹni Ọlọ́run.
Àwọn fún mi ẹ gbọ́ ìnagijẹ mi ẹni Ọlọ́run. Èèyàn mélòó ló lè pèrè lẹ́ni Ọlọ́run?
Àfà, ṣé díẹ̀ náà tí mo.
Ah, ó ti tó bó ti wà yìí, ẹ̀yẹn kan ẹ fira jú, ẹ fira jú, ẹ fira jú. Bẹ́ẹ̀ bá ti ń délé báyìí tẹ́ ń gan ni ọkọ yín, ẹ tún rí yàtọ̀. Látòrí fóònù lẹ́yìn ti pè mí pé ẹ àfà nǹkan máa tún ti jẹlẹ̀, bẹ́ẹ̀ máa tún ti bẹ̀ gbogbo ẹ máa ẹ̀rà bídà, ẹ̀rà bídà, ẹ̀rà dàdà, ẹ̀rà dàdà. Fóònù ẹ ti ń rí sí, fóònù ẹ ti ń rí sí.
Kódà mo láìkẹ́ gan.
Òórùn rẹ̀ gan ẹ fẹ́ràn rẹ̀.
Ah, mo láìkẹ́.
Ẹ gbà tóórùn rẹ̀.
Tó bá ṣàtìrí mi ṣá.
Ẹ wò mí ẹ rí bó bá ti rí yín sá, wá rí yín sá báyìí, ẹ gan ni ẹni.
Tó bá ti rí
Alájà Kẹ́misọ́lá.
Tó bá ti rí mi.
Alájà Kẹ́misọ́lá. Ẹ dákun, ẹ sọ púlẹ̀ǹtì o, ọkọ yín ń gbádùn o, ẹ bẹ́ẹ̀ ti wà rí.
Ẹ tí fọwọ́ bá nǹkan kan lọ.
Assalamu alaikum.
Ẹ lálejò.
Àwọn alaikum salam.
Àfà, irú èèyàn báyìí ni.
Ní kí ilẹ̀kùn wa ṣiṣẹ́.
Ẹni Ọlọ́run lèmi rò pé jẹ́ o.
Ní kí ṣé mo ń sá wọn ládàá ni àbí mo yọ ẹ di?
Mo kí ni.
Ẹ àfà àfà àfà.
Ẹ máa bọ̀.
Alájà alájà alájà.
Ẹ ò wí pé bàbá sọ̀kò sọ́jà máa bára lé ẹni.
Àfà! Àfà!
Assalamu alaikum.
Oníṣẹ́ yín mà ti jẹ́. Alájà òṣìwò lẹ́ ń pè. Àwọn sùnmí láì wèrè wo lẹ́ ń sọ. Iṣẹ́ tẹ fún mi tẹ ní kí n lọ lò fọ́kọ mi. Mo ti lò ó. Kí n tún kí n bọ́ Kilimanjaro ni. Oníṣẹ́ yín ti jẹ́. Iṣẹ́ tẹ gbélé mi lọ́wọ́ tẹ ní kí n lò fọ́kọ mi. Mo ti lò ó, ti ṣiṣẹ́ o. Alihamdulilayi pọ́kọ mi ti jáde láyé. Alihamdulilayi pé ti pa mí lọ́kọ. Alihamdulilayi pé ti sọ mí lọ́kọ ọ̀sán gan. Àfà! Àfà! Ẹ ṣe alihamdulilayi máa ṣe. Nítorí pé ẹ ti mọ iṣẹ́ tẹ́ ẹ gbélé mi lọ́wọ́, ẹ ti mọ irú àrà tẹ́ fẹ́ fi ọkọ mi dá. Àfà, ẹ ti bà tèmi jẹ́. Ẹ ti bà tèmi jẹ́. Àfà!
Ẹ ṣe sùúrù.
Tẹ́ bá tún ní kí n ṣe sùúrù, tí bá lẹ́rí mọ́ yín láyà.
Orísòkúta ni Ọlọ́run ní jẹ́ orísòkúta. Ẹ dákun, ẹ ṣe sùúrù. Ṣé kìí ṣe pé n tí mo fún yín, ọ̀nà tó yẹ kẹ́ ẹ gbà ló kọ́ lọ gbà ló, torí tẹ́ ẹ bá lo sẹ́wọ̀n lódì lódì ń tí ọ̀dá ó ṣẹlẹ̀.
Èmi ni mo fún yín láyè kẹ́ máa bá mi sọ̀rọ̀. Èmi ni mo fún yín láyè. Ká ní pé mo kó àwọn àmì, mo kó wọn débi tí mo jẹ́ kó gbé yín ní kọ́ńkọ́ lọ́rùn kan jù yín látọ̀kọ̀ sísàlẹ̀. Ká ní mo jẹ́ kó mú yín, kó nà yín, kó fi bẹ́ẹ̀tì fọ́ gbogbo orí yín kí gbogbo ẹ̀ túká sílẹ̀ ńlẹ̀. Ẹ tún ní wọ́n máa sọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ orí burúkú ń bí báyìí.
Lẹ́sẹ̀ tí mọ́wọ́ tí mẹsẹ̀.
Ẹ mọ́wọ́ ẹ̀ lẹ́sẹ̀.
Ẹ mẹ́wọ́ mẹsẹ̀.
Ẹ wọ́n lọ.
Ẹ̀yin ni kẹ́ ẹ yẹra yín wò.
Wọ́n fà, kí ni mo ṣe fún yín?
Ẹ̀ṣẹ̀ mi olóore.
Mo ṣe yín.
Alẹ́ ẹ̀ṣẹ̀ mi.
Tẹ̀lé rọ́kọ mi jáde kúrò láyé, mo ṣe yín.
Tí ń wò sùnsùn tí ń pọ̀kọ ẹ dákun, èrè wo mo fẹ́ gbà ń bẹ̀ dá.
Lẹ́yìn tẹ́ ń ṣàlẹ̀ alhamdulilayi.
Ẹ̀yin gbà tẹ́ ẹ̀ sọ délẹ̀ ní tètè mọ́ bí tẹ́ ẹ̀
Lẹ́yìn ṣàlẹ̀ alhamdulilayi, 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 mo jáde láyé.
Mo rò pé fẹ́ sọ pé ṣé dáhùn ni mo yẹ sàlẹ̀ alhamdulilayi.
Ṣé rí, mo ń bọ̀, mi ò tí ì dé o. Mi ń bọ̀, mi ò tí ì dé.
Láyọ̀ lẹ́dẹ̀ẹ́.
Ṣé mo pé gbà tí mo sọ fún yín, mo ní tó bá ṣiṣẹ́ fún mi tó bá dáhùn, mo lè máa rí mi wò bí ìran. Ṣé rí mi wò bí ìran àbẹ́ rí mi wò bí ìran? Ẹ ṣe máa rí mi wò dáadáa. Ẹ máa rí ìdàkejì ọmọ tẹ́ ẹ̀ ń rí. Ẹ máa rí báyìí. Ṣé rí láàrin èmi àti yín? Ara ò ní rokun, ara ò ní radìyẹ o. Máa fojú yín hàn màbo. Máa polongo yín fáyé. Máa jẹ́ kó mọ iṣẹ́ ibi tó wà lọ́wọ́ yín, iṣẹ́ ìkà. Ẹ̀yin àfáà náà, àfáà játijàti, àfáà rédèrèdè. Ẹ ríran wò. Má pọ̀. Èmi ò lè má lọ́kọ kẹ́yìn gbélé ayé o. Ikú ti pa yín bẹ́ẹ̀ ṣe wà yẹn. Bẹ́ẹ̀ ni mo
Àwùsùbìláì, àwùsùbìláì, àwùsù ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run, alájà.
Ẹ̀yin ẹni Ọlọ́run, ẹ̀yin àfa iná, àfa jàtijàti, àfa jakujaku, ẹni àìjírí, ẹni àìjíkọ̀ nìyí.
Ẹ wo, ẹ ṣe sùúrù lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Alájà Kẹ́misọ́lá, Alájà Kẹ́misọ́lá, my dear, ẹ ẹnu mi àbọ̀, àwùsùbìláì, àwùsùbìláì, Ọlọ́run yẹ mí ètò. Èmi ìka kẹ́yìn jẹ́, mo kẹ́yìn jẹ́, mo tún pẹ́ díẹ̀ dànù. Tó bá kọ́ yẹn kà, ìkà ó pẹ́ jí kiri sí yẹn lọ́rùn o. Lẹ́mi tí mo mọ̀ pé tí n bá ti mọ́kọ ẹ̀ kú mbẹ̀, yóò kémi àti ẹnìkan, gbogbo tí n bá ń bá sọ yóò máa gbọ́, tèmi ní òsè kò ní wo tẹlòmíì mọ́. Afanudin, afanudin nam, afanudin nam, ẹ mọ̀ yẹn tu lọ́rùn dànù.
Ẹ kú sí ọpọlọ. Ọlọ́run san yín lẹ́san tó dáa. Ọlọ́run change ẹ̀san burúkú, yóò change ẹ̀ kúrò lórí ẹ̀san tó dáa ní ọ̀sán yìí. Baby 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 Kamaro, baby baby Kẹ́mi roll Alaji Kamaro, oh my God. Ìfẹ́ mi Kẹ́mi, ẹ alájà alájà.
Ìyàn ogún ọdún gbóná o fẹ́lí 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 o.
Mo wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, foríjì mi, ọba aláforíjì ni ọ́. Astagfirullah, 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 astagfirullah.
Àfáà ní lóòótọ́ o. Àfáà! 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 Àfáà ń sùn ni. Àfáà ṣẹ́yìn kọ́ ni mò ń pè ní. Mi ò rò pàfà yìí ń sùn o. Ó láti jẹ́ pé wọ́n ti gbọ́ ohùn wa lọ́ ṣe dẹ́gbọ́n pretend bí àwọn ń sùn.
Àfà kò lè ṣe bẹ́ẹ̀.
Wọ́n pretend ní sẹ́ẹ̀.
Ẹ jí wọn.
Àfáà ẹ dìde o! Àfáà ẹ dìde o! Ẹ dìde wúwà o! Ṣé ìkọ́ mọ̀ bá sọ̀rọ̀ ni? Àfáà!
Àlùfáà.
Àfáà! Àfáà!
Àlùfáà. Ẹ̀mí àfáà ti jábọ́ o.
Yẹ! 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 Ẹ́! Ẹ́! Àfáà ti kú àbí kí ló sọ? Yẹ! Ah! Iná jó mi! Iná jó mi o! Iná jó mi! Iná jó mi o! Yẹ!
Kíde. Àlùfáà. Òkú kò bọ́lá di méjì o kíde.
Ayé Ìgbà o ìwò náà èdè máa rẹ̀ ìwò abẹ́ òní.
Ìyá.
Wọ́n láwọn afọ ẹgbẹ́ ẹ̀wẹ̀ bá wa sọ̀rọ̀.
Ẹ dákun, kí ló dé tí ẹ ń kí ló ṣẹlẹ̀?
Ẹ wo wàhálà wa o, ewu wà lóko lókè lókè fúnra ewu ni o. Afáànù a ti wá wọn lọ, a ti wá wọn káàkiri. Nígbà tó máa padà mọ ibi tó wà, nígbà tá a lè máa padà rí wọn, ojú ọ̀dọ́ wọn fún wa tá a máa padà rí wọn. Ṣe la bá wọn pé wọ́n ti kú. Òkú wọn lápá, òkú àpàdùn lápá. Ẹ ṣàánú wa.
La ilaha illallah
Láìláìlá Ọlọ́run mi.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Ọlọ́run mi o.
Àáfàá yẹn lẹ sọ wípé ó ti kú.
Ẹ àfáà ní wọ́n ti kú.
Ọlọ́run mi.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé ẹ rí ìdààmú ní ó pọ̀ díẹ̀, ìyànjú ó padà dé. Ṣé ìdílé tí ẹ̀ ń dààmú lọ́tún lọ́sì nítorí pé ẹ fẹsẹ̀ kan níbẹ̀rẹ̀ ni.
Mo ní ìyá.
Mo tẹ́ ti pinnu láyé mi, Ọlọ́run bá yọ mí nínú eléyìí, ilé ayé mi ti jẹ́ ṣe eléyìí.
Ó dùn ún sọ ẹ dákun, ọkọ yín gangan, ǹjẹ́ ó níyà?
Mo sì níyà.
Ẹ sì mọ̀ ya rẹ̀.
Mo ní ọkọ, mo ní ọkọ.
Ẹ dákun, ẹ gbìyànjú láti lọ sọ́dọ̀ ìyá yìí kí mi pẹ̀lú wọn lè fojú kanra. Tí a bá fi rélé yìí ṣe, Tí ìyá bá fi rí lẹ́yìn ò ṣe káfá lóde ti gbèsè, ẹlòmíì ló tún gbèsè o.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́, ṣó máa wá.
Rasa.
Wáídì, obìnrin kò gbàlejò mi. Ẹ mọ̀ pé kò déédéé wọlé tẹ́nàntì, ṣùgbọ́n ń gbé mi wá nípa ọ̀rọ̀ prepaid ni.
Ṣé kò sí sí mi ti jẹ́ gbèsè báyìí?
Ó jẹ́ ògbé mi, àmọ́ ṣá, Ọlọ́run ti bàṣírí.
Ẹ wá ṣe.
Ó mọ̀ pé iṣẹ́ ń pè san gbogbo ẹ̀ fúláàtì kún bíi ẹ tó bíi fúláàtì 10.
Bẹ́ẹ̀ni sá.
Ó kàn ẹ́ kó o san, a ò rí ẹ, àmọ́ mo ti bá ẹ san.
Ẹ bá mi sọ.
Mo ti bá ẹ san.
What a life.
5,000 kó o tọ́ bá kókó mi wá.
Ẹlẹ́ẹ̀ bá mi sọ ni.
Ṣé kí àwọn tó kù dẹ̀ mọ̀ wípé o ò sanwó? Mi ì dẹ̀ fẹ́ sọ̀rọ̀ wọn lójú ẹ torí kò fẹ́ kọ́ fojú àbùkù, torí ẹni tí mo fẹ́ràn rí ẹ.
Ẹ ṣé bàbá mi. Àgbà yín adalẹ̀.
Àṣẹ.
Ẹ kí gbàtẹ́ ní ẹ bá mi sanwó, mo sáré ṣe àwọn àdúrà kan fún yín. Mo rò pé ẹ dash mi ni.
N kò ṣe sára, ṣé mo bẹ́ẹ̀ sàn?
Lẹ́yìn tó túmọ̀ sí pé ẹ yá mi lówó ni.
Ẹ mo yá ẹ.
Lẹ wá dúró tí mo fi ń ṣàdúrà àdúrà yìí fún yín bàbá. Ṣé bí ẹ̀yin ìsìn ń lé ẹ̀ ń sáré kójú ọmọ tì mí? Ṣé bí ẹni bá lójú lójú ń tì, àti pàápàá ẹni bá lójú lára ń dì ní. Ẹ̀yin mi wọ́n ti mọ sọ̀rọ̀, ó dẹ̀yìn ìgbín ká tó fi kara wọn kòkò.
Ìyẹn ìgbín láńlọ́ọ̀dù rí mi.
Ẹ̀yin ìrí tẹ̀yìn náà rí mi.
Farabalẹ̀.
Ipa.
Ń ṣe mo yá ẹ.
Bọ́ọ̀lọ́n tó ṣe yín lẹ́dàá tí ò kì í dá ṣẹ̀dá lówó. Tó ṣe pé tẹ bá báyọ̀ sanwó, ẹ padà wọlé wá gba nǹkan yẹn padà. Ọlọ́run jẹ́ kẹ́mi yín ogun.
Àṣẹ.
Àní ẹbí direct mi mọ́. Ẹ bóyá ó wà lákàntì àbó wà nílé. Ẹni tó ṣé wọn bóyá ẹ̀gùn níbẹ̀ lápò mi. Ṣé ẹ fẹ́ ń tọ́ bá kò kí n mẹ́jẹ̀ jáde? Do you want to lick my blood? Ẹ wo, ẹ jẹ́ àpá gbogbo oyún ti bàbá landlord. Ọlọ́run tó jẹ́ kẹ́ ẹ bàṣírí mi kò ní tó ẹ̀yin náà láṣìírí.
Àṣẹ.
Kì í ṣe pé bẹ́ẹ̀ lówó tí ń san. Mo lówó lọ, èèyàn mi kan ló kú. Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ń sì wọ̀ mí láàgán.
Ó kú?
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin àbòbí?
Ọkùnrin ni.
Ó ní accident ni?
Rárá. Àmọ́ bí a ṣe ń mú mi rí, bí mo ṣe ń reason màtáwọn, ó dà pé ọ̀rọ̀ ẹnu mi ó involve ń tọpa.
Ọ̀rọ̀ ẹnu rẹ̀ ń pààyàn.
Ẹ̀ mú ìyẹn pressurize ẹlòmíì.
A jẹ́ pé màá ṣọ́ra fún ẹnu ilé yìí.
Kí lẹ rí?
Ń gbọ́rọ̀ ẹnu rẹ láti ń pààyàn, ó dẹ̀ gbénu ilé mi, ṣé kọ́rọ̀ ẹnu rẹ wà pa mí? Ó ṣe mo ṣe bẹ̀rẹ̀ sí jẹun ọmọ.
Mo ti ń ṣàdúrà fún yín.
Máì kọ́rọ̀ ẹnu rẹ pa mí.
Kò lè pa yín. Bàbá lànà ti fẹ́ pààrọ̀ orúkọ mi. Nísìnyí tí ẹ ti discover pé ọ̀rọ̀ ẹnu mi ń pààyàn, kẹ́ ẹ tó lọ bà mí jẹ́ ń gbòòrò mọ́mọ́ yín sá. Kàkà kẹ́ wá pààrọ̀ orúkọ mi sá, látòní lọ Jordan ló kọ mi.
Ẹ̀ṣọ́ sọ fún ẹ pé mo bayàn lórúkọ jẹ́ rí.
No, ẹ má mú current affairs lẹ̀.
Ẹ ó dáa, torí ọ̀rọ̀ ẹnu rẹ má jẹ́ kó pẹ̀ mí ṣá.
Kò lè pa yín sá.
Má yẹ kó pa àwọn ayálégbé ikú o.
Mo dáràn.
Ò gbọ́. Ṣé Olúwa wà ń bẹ̀rẹ̀ pé má ká nà ń gbẹ̀ ju bó ṣe yẹ lọ. Ọlọ́run wa jẹ́ kí decades kó jìnnà síra.
Àmín.
Torí tá a bá pè lọ́jọ́, ọjọ́ pẹ́ títí kò ju 365 days lọ. Decades àjìnà síra wọn.
Ẹnì sórí burúkú bàbá. Ẹnì parẹ́ máyé.
Àṣẹ o.
Rọra o, rọra o, rọra ń bẹ̀ yẹn o.
Ẹ jọ̀ọ́, Màmá Kọ́ládé ni mò ń béèrè.
Màmá Kọ́ládé tọ́ ẹ̀ṣẹ̀ kú ń jẹta. Màmá Kọ́ládé ti kú. Kódà gan wọ́n á lè kú ni.
Àǹtí mi.
Ebi pa wọ́n
Nǹkan ṣe mí.
Tí ó sẹ̀mí tí ó sàrátà léèyàn kankan.
Ẹ kódà bóyá ẹ mọ ẹni tí mò ń sọ, màmá ni
Màmá ìyá Kọ́ládé gbogbo wọn.
Mi mọ̀ ya Kọ́ládé, mo mọ̀ wọ́n jù, ebi tó mọ̀ wọ́n kún jẹ lò.
Wàhálà dé o.
Wọ́n ti kún jẹ ta.
Wàhálà ti dé o. Wàhálà ti dé. Màmá ti kú. Wàhálà dé.
Àwọn ẹ má lọ. Ẹ má lọ.
Ẹ wo, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ, jẹ́ lọ, jẹ́ lọ.
Ọba tí ń foríjì ni. Astaghfirullah, astaghfirullah.
Ẹ má bínú, wọn kí mo sẹ̀yìn ṣé rí ìlú tá a wà yìí, gbogbo ẹ̀ ní mú ọ̀rọ̀ ló ń gbóná yìí.
Inú wọn fún búrẹ́dì lẹ́gbẹ́.
Ẹ ilé ayé tá a wà yìí ní ìsinú fíríjì, gbogbo atẹ́gùn tí ń fẹ́ sọ akọ́lọ́n sáà sí lálàáfíà. Lóyún ẹ̀ṣọ́ òun kò ní.
Ẹ wà á di máa ní sùúrù.
Owó epo ìwà yìí dì, Ọlọ́run kò ní jẹ́ wọ́n dì ó bó ṣe dá.
Ẹ má jà sí, ẹ má jà sí.
Ẹ kàṣà.
Èlò lè.
Owó yín ni.
Owó mi àbòwò yìí jẹ mí.
Ẹ̀yin ọ̀dọ̀ yín náà ní ń padà bọ̀.
Èlò.
Owó yín sá.
Èlò wà bẹ́ẹ̀.
Ẹ gbà.
Ọ̀rọ̀ rẹ fẹ́ sún mi wá ìdí o.
Kí lẹ rí sá?
5,000, ṣẹ́gbẹ̀rún márùn rẹ̀.
Ẹ rí i pé ó rù owó nke ṣàbí.
Ó fún yẹn lọ́wọ́.
Owó nke ṣàbí mọ́ mi lọ́wọ́ ni.
5,000, ó kẹ́gbẹ̀rún méjì wá.
Èmi náà ti.
Látòsí mẹ́ta. Ṣé tó bá jẹ́ gbọ́mọdé káńtà ló lọ yá kó fi sọ ní ilẹ̀ o? Bí o lè máa gbọ́mọdé káńtà bí ìyàwó rẹ̀.
Ọmọ àti gbóná.
Ṣé 5,000 ló máa fi san?
Ẹ wò ó.
Ọ̀rọ̀ rẹ fẹ́ dàbí ọ̀rọ̀ àfibiṣẹ́ olóore. Ó gbọ́.
Ẹ máa fún ẹ.
Akẹ́kọ̀ọ́ bá tiẹ̀, ó lè fẹ́ lójú tó dùgbà ẹni. Jẹ́ kó pé 5,000.
Ó máa pé.
Èpè.
Gbà ó máa pé sí yín lọ. Ẹ máa bá mú un lọ bẹ́ẹ̀ sọ. Gbogbo gbàgbọ́. Bí ẹ bá jẹ sá, kó wọn sọ.
Nígbà bá pé kẹ̀kọ́ wa.
Bàbá.
Ó kò lè bá àṣírí rẹ̀ mọ́.
Ẹ má bínú.
Gbà má ló fi ṣe bẹ̀rù ẹ gbà.
Ọmọ wèrè.
Ẹ owó kò bẹ ẹ̀sìn kò dání. Ebi kò pa mí.
Ebi kì í pagún lọ́jọ́ alẹ́.
Ìyẹn ti gún, ṣé lè dàbí igun? Láńlọ́ọ̀dù yìí ni kò ṣe gún.
Yín náà pa lórí ni sá.
Ẹ̀bí máa pa lórí, ìwọ náà pa ń dì.
Tẹ bá ń pa.
Ìwọ ènìyàn jẹ́ gẹ́gẹ́ bí àkàlàmàgbò. Kẹ́lẹ̀ mà lọ wálé.
Fún kí tó ni.
Ọjọ́ yín kù dẹ̀dẹ̀ nílé yìí.
Èwo làbúrò gbọ́ tí Mr. Ajibu.
Mo kò rẹ̀ láti rí títí omi máa tútè. Ó fẹ́ kébè pa mí. Ọmọ rẹ̀ gbọ́. Gbọ́ ẹ máa lọ wálé ẹ méjèèjì. Ṣé gbọ́? Nítorí bá lè pè. Ìwọ yín mú ẹ máa la wálé.
Má yẹn mọ́ sí láńlọ́ọ̀dù.
Ẹ sá máa la wálé. Ṣé gbọ́? Ebi kò pa mí o. Ẹ máa kówó yín lọ.
Ẹ ṣe Ẹ ṣe gan sa.
Ẹ máa la wálé o. Ẹ gbọ́.
Ọ̀gá o.
Wọ́n mú bíbá ìjà rẹ̀ ẹlẹ́kẹ̀ẹ́ papò. Ìwọ kọ́ ló jẹ́ kí landlord kan máa búyàn. You are a disgrace to my wood
You are a disgrace to every woman.
Bẹ́ẹ̀ ló ṣì lọ.
Bẹ́ẹ̀ ló ṣì tẹ̀lé mi jọ. Are you mad or something?
Ọlọ́run ti ní ìmọ̀ àfọwọ́ sí ọ.
Tọ́ba bí ẹ̀rọ fi sínú ni. Ooo, ìwọ̀nba nǹkan tí ò sí ń bẹ̀ tó wà láyà tó ń lo fóòmù. Wọ́n fẹ́ kí level ní cancer. Àbí o tún rí bọ́ọ̀dì.
Ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ́. Ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ́ o. Aráyé ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ́ o. Ọ̀rọ̀ ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ́. Ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ́ o. Aráyé ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ́ o. Ẹ ò ní pé bàbá sọ̀kò sọ́jà máa bára lé bára lé ẹni. Ìyá ogún ọdún gbóná o fẹ́lí fẹ́lí.
Yeah! Yeah! Inú mi o! Ah! Yeah! Ah! Yeah! Ah! Inú mi, inú mi, inú mi. Oh my God.
Kẹ́mi. Kẹ́mi. Kẹ́mi, kí ló ṣe ẹ́?
Inú mi ní gbọ̀ngàn tí mo jẹ, inú kò rú mi ni o.
Inú kẹ́. Ó jà dìde.
Ah, no, no, no. Jọ tó lọ, má kó bá mi. Dìde, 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 dìde. Ya dìde, ya dìde, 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 já lọ sí hospital, já lọ sí hospital. Jọ tó lọ, rọra, má bínú, jọ tó. Ah, ah. Ìgbà wo lè wá bẹ̀rẹ̀? Inú lè mo wà náà, ó jẹ́ pé mí. Jọjọ, máa yà pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, já lọ sí hospital. Jọjọ tó rọra máa gbẹ́sẹ̀. Ah, kí ló tún ṣẹlẹ̀? Kẹ́mi, já lọ.
Inú mi.
Inú òrùn ẹ̀.
Mo kò parọ́ pé inú ń run mí ni. Mo rò pé tí bá pretend ò ní fẹ́ jáde, ẹ̀rù máa máa bà ẹ́. Torí ẹ̀ mo ṣe sọ pé inú ń run mí.
Kẹ́mi, ṣé o mọ̀ pé tí ká ọkàn mi sókè ṣá?
Sorry. Ìgbà tí wọn náà sọ pé òun jáde, mo lè fẹ́ kó jáde, mo fẹ́ kí mi àti ẹnìkan kájọ wà nínú ilé.
Mo fẹ́ kí n jáde.
Yeah, mo dẹ̀ sọ pé tí bá pretend, ayé máa já, you be so scared, you don't want to go out.
Wọ́n sọ fún wa pé mo fẹ́ lọ rí yàn ní náà.
Má lọ rí anybody.
Kí mi àti ẹnìkan wà lé.
Mi àti ẹnìkan kan wà lé.
Okay. Now I'm promising you wípé today tó jẹ́ Friday, ọ̀la àtọ̀túnla, èmi àti ẹnìkan fi máa wà nílé, kò sẹ́niwẹ̀rẹ̀ tó máa jáde.
La ilaha illallah, la ilaha illallah. La ilaha illallah, la ilaha illallah.
Uncle Kolade. Let's see you again.
Òun ni
Gbogbo ẹ̀ ní
Tó tó yìí wò.
Àwọn ọmọ kékeré gbà yẹn wọ́n.
Ẹbí ìdí wa náà. Kò sí wá. Looking good.
Ó kọ́ ni lọ́gbọ́n. Àmọ̀ràn lèyí látọwọ́ Mr. Thompson Production, ẹ fèyí kọ́gbọ́n. Ìmọ̀ràn yé, ìmọ̀ràn o. Ìmọ̀ràn yé, ìmọ̀ràn o. Ìmọ̀ràn lèyí o. Ìmọ̀ràn àmàlà ni.
Ọ̀rẹ́ mi. Ẹ̀yin ọ̀rẹ́ mi.
Ó ga.
Ẹ kú ìjókòó.
Báwo ni?
Ó wà ókè. Kí ló ṣẹlẹ̀? Ẹ ní sùúrù. Ṣé kò kí n ṣe pé nǹkan tí mò ń rò ló ń ṣẹlẹ̀ báyìí? Kó má jẹ́ pé torí jollof rice tí mo sọ fún yín pé mo fẹ́ sè, òun lè fi wá. Ṣé mo pé ẹ pè mí tẹ́lẹ̀ kẹ́ tó máa bọ̀? Nǹkan tẹ́ sọ fún mi ní wípé ẹ̀ ń jáde. Èmi ò dáná oúnjẹ yín, mo ń jẹ o.
Àwọn ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Oúnjẹ tí mo dẹ̀ sè sínú ilé. Oúnjẹ mi àti sweetheart mi. Kọ́ládé tèmi nìkan ṣoṣo. Yes now.
Interesting.
Kí ló ṣẹlẹ̀?
Sọ fún ṣe bí wọ́n lọ̀rẹ́ ẹ̀.
Kẹ́hìndé sọ̀rọ̀.
Ìwọ ni kò sọ̀rọ̀, ìwọ ló ṣá.
Wọ́n á ṣe nǹkan o.
Nǹkan tá a bá wá máa jọ̀rọ̀ ráìsì lọ.
Kí ló ṣẹlẹ̀?
Ó jẹ́ ń sọ fún mi. Ojú mi méjèèjì báyìí ni mo fi rí Kọ́ládé ẹ̀. Kọ́ládé, Kọ́ládé, Kọ́ládé. O ní láti rí position tí mo róhùn àti girl yìí. Wọ́n hug ara wọn, wọ́n smooch ara wọn. Àyà mi já. Mo ta bá dẹ̀ sọ fún òkú nígbà wá gbó. Ọkọ mi, ẹkọ mi, ọkọ mi. Wọ́n ṣá.
A máa ń sọ fún ẹ yé gbọ́kọ̀ ọkọ mi, ọkọ mi o, ọkọ mi kò lè ṣe báyìí. Mo trust ọkọ mi. A ní fúnra ara wa ni. Ọkùnrin ò ṣe gbàgbọ́ báyẹn mọ́, ọ̀rẹ́ mi, máa sùn, máa sùn. Ah, ọkọ mi rè, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkùnrin ò ṣe jẹ́rìí, mo máa ń sọ fún ẹ.
Ìmọ̀ràn yé, ìmọ̀ràn o. Ìmọ̀ràn yé, ìmọ̀ràn o. Ìmọ̀ràn lèyí o. Ìmọ̀ràn àmàlà ni, ìmọ̀ràn àmàkóbá ni, ìmọ̀ràn àmàlà ni. Orí mi máa jẹ́ gbàmọ̀ràn burúkú o. Ìmọ̀ràn a máa sọ ní dolówó.
Hey, sweetie.
Hey, baby.
How are you?
What's up?
I'm good. How you doing?
I'm good.
Ṣé wàá pa?
Oh, okay.
So.
Ló ti sú mi. Ìgbà tí mo ti rí ẹ ń sìn, everywhere máa wà lively.
So tí ẹ̀dẹ̀ bí kan ṣe ń rush bọ̀ nílé yìí náà.
Yeah. Sorry.
So on my way back from work, I got you this little gift. You know. Yeah.
Wow, this is
Tí mo bá máa like ẹ náà, you know.
Thank you, darling.
Yeah, I love you. Yeah. So I'm starving. Ebi ń pa mí gidi gan. Yes, ó wà lára reason tí mo ṣe ń sáré bọ̀ lé. So mo máa lọ freshen up báyìí. By the time I come back, fẹ́ kó ti bá mi set table.
Don't worry, trust me.
Ó ti yẹ.
Oúnjẹ ti wà ní already.
Tí bá ti wá jẹ ẹ̀ náà tó ń kọ́.
Wà tún jẹ́ ètò yẹ kó tún jẹ.
Ó ti yẹ, that's what I'm really come on.
As usual.
So let me go, okay?
I love you, okay? Love you too.
All right. Okay. You're welcome.
Ṣé kò ṣe Professor mi lè gbẹ̀wò dání sínú ilé yìí? Ó ti di pé kó wá gift mi bó ṣe wùn ẹ́ àbí? Má worry, inú kò jẹ́ kí n rọra mú ẹ, inú kò jẹ́ kí n rọra mú ẹ ní ọwọ́. Wàá mọ̀, wàá mọ̀, wàá mọ̀ pé wò wéré níyàwó tó gbé sílé kájọ máa ìdẹ̀ fún ara bẹ́ẹ̀ yẹn. Àpò ká má parọ́, báàgì náà fine.
So Kẹ́mi, o ṣáà sọ fún mi pé ọkọ ẹ̀yìn sì tì náà pé kó má ṣiṣẹ́.
Oh sis, bí mo ṣe rí nìyẹn o. Ọ̀rẹ́ rẹ̀ sí ní kí n má ṣiṣẹ́, kí n jókòó mi sílé. Mo dẹ̀ mọ̀ pé tọkọ láṣẹ.
Wẹ́ tó bá ti ń tọ́jú ẹ, kò sí problem.
Ọkùnrin náà lè ṣe ju bó ṣe ń ṣe yẹn lọ.
Kò sí wàhálà, náà bá mi máa ràn lọ́wọ́.
Àmín o, àmín, àmín, àmín. Sis, kí lẹ tún máa jẹ yàtọ̀ sí?
Gbogbo ohun tó bá ti fún mi lé mi lé mi.
Fi fóònù ẹ̀ síbí yẹn o. Ta ló ń pè?
Àwọn ti sọ fún ẹ pé mi ò lè jáde mo ṣe wáyé. Me, I'm not coming anywhere. Okay, I'll just keep best later, okay? All right.
Ó lè ṣe wọ́n rìn gan. Pick call ẹ̀ náà. Ṣé kò ń ṣe fóònù ẹ̀ ni?
Ẹ fóònù mi ni, but ó mọ̀ pé fóònù ibi iṣẹ́ lélẹ̀. Anything tí bá máa bẹ́ni tó ń pè yìí sọ, ọ̀rọ̀ ibi iṣẹ́ ló máa jẹ́.
Ọ̀rọ̀ bí iṣẹ́.
For me, èní yìí, I just want to spend it with you. I'm not doing anything else. Okay?
Are you kidding me?
No, mi fẹ́ sọ̀rọ̀ ibi iṣẹ́ because bó ṣe wáyé tí n bá pick ẹ̀, a lè má end ọ̀rọ̀ wa in the next 2-3 hours.
Are you kidding me? Fóònù ẹ̀ ring. So ó ti di wípé o ò lè pick call mọ́ àbí?
Ibi iṣẹ́ ni wọ́n.
Ibi iṣẹ́ kankan kọ́, Kẹ́mi. Kẹ́mi. Wọ́n ti búrẹ́dì kò ní lórí ọbẹ̀ lọ, ṣé o pé mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni?
Kí ló ń ṣẹlẹ̀?
O ò lè pick call nítorí pé o ti mọ̀ pé àwọn girlfriend ẹ ló ń pè é.
Kẹ́misọ́lá, kí ni ìtumọ̀ gbogbo ọdún girlfriend bíi ti báwo? Fóònù ibi iṣẹ́ mi, ìwọ náà mọ̀ náà pé fóònù ibi iṣẹ́ ni.
Kẹ́mi. Fóònù ibi iṣẹ́ wo? Fóònù ibi iṣẹ́ wo? Ibi iṣẹ́ ló ti ń pè é lọ, wà lè pick call. Tó ti di wípé tó bá ti wà nínú lẹ́sìn, tí fóònù bá ti tí ọ́fíìsì fóònù bá ti ring, kò má pick ẹ̀ mọ́.
Kẹ́mi.
No, talk to. Ah, ẹ wọ mi náà. Ẹ wọ ẹwọ àǹtí mi. Ah, ẹ má sọ pé lójú mi náà. Ẹ má sọ pé lójú mi náà. Nǹkan tó fojú mi rí nínú lẹ́yìn. Mi ò lè take ẹ̀. Mi ò lè take ẹ̀. Àwọn èèyàn ń rí ẹ̀, wọ́n lè sọ fún mi. Wọ́n sọ gbogbo nǹkan tó ń ṣe níta.
Tó bá fẹ́ bá ọkọ ẹ wí àbí tó bá ní anything pẹ̀lú ọkọ ẹ, ojú mi ló ti máa máa bọ́kọ ẹ. Kẹ́mi, àánú ẹ̀ ò ṣe mí.
Àǹtí mi, ṣé mo kúkọ́ ní òwú tì mí rí? Ẹ mọ̀ pé ilẹ̀ fà á. Kọ́ládé work out on me. Ah! Ní wípé gbogbo nǹkan tó ń sọ yẹn òótọ́ ni. Kọ́ládé.
Àánú ẹ̀ ò ṣe mí. Owú kọ́lọ́mà ikú bá tiẹ̀ jẹ́. Tó o bá lé ọkọ ẹ̀ síta, o ò lè rí bá mọ́. Pẹ̀lú gbogbo bí wọ́n ṣe love ẹ, o tún bá challenge lórí pọ́kùnrin kan kọ́lọ́mà ikú fún ẹ látàtàk. Ṣé o ti gbọ́? Ah ah! Ó dẹ̀ ń pariwo ṣàkàṣàkà báyẹn lójú mi fún ọkọ ẹ, o ò tiẹ̀ respect pé bóyá àti ẹ̀ tiẹ̀ wà lórí ìjókòó.
Nǹkan ṣe mí lónìí. Ẹ máa wọlé.
Wọ́n wọ ibi pé mo ń ka newspaper. Ẹ gbà mí. Èyí tẹ́ dálé ló pọ̀ jù. Nígbà tẹ́ mọ̀ wípé ẹ lè bá wa dá sọ́rọ̀ ìkẹ́ bá wa yanjú ẹ̀. Kí ló dé tẹ́ wọ́n ń dákun? Nígbà tẹ́ mọ̀ wípé ẹ lè support mi kí àjọba Kọ́ládé wí. Ẹ jọ, kí ni reason tẹ́ ní láti máa dá mi lẹ́bi nínú ilé mi? Yeah! Kí ló dé tẹ́ dá mi lẹ́bi nínú ilé mi?
Èmi ń dá ìwọ lẹ́bi ní.
I disappoint you for the first time.
Ṣé wàá rí ọ̀rọ̀ tí mò ń sọ fún èyí? Mo mọ̀ pé o máa regret.
Ẹ wá tí ẹ̀yin kan ti ń gbé tó parí jù lórí ọ̀rọ̀ mi. Tó bá ti mọ̀ pé ènìyàn yanjú ọ̀rọ̀, ẹ má tún dákun. Kí ló ṣẹlẹ̀? Ah, mo lọ́kọ̀ mi ń ṣe nǹkan, èèyàn ń ṣe nǹkan tí ò dáa, ẹ lè sọ pé nǹkan tó ń ṣe ò dáa. Ẹ pé èmi ti ń fún wàhálà jù, pressure tí mo ń gbé lọ lórí ó ti pọ̀ jù.
Wo ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ pé gbogbo tí mò ń sọ fún ẹ tó ń dán ní fọ́lọ́ tó ń ọmọ ẹ̀ kò regret action ni.
Èmi ò sẹ́yìn regret ẹ̀.
Ìmọ̀ràn àmàlà ni, ìmọ̀ràn àmàkóbá ni, ìmọ̀ràn àmàlà ni. Orí mi máa jẹ́ gbàmọ̀ràn burúkú.
Ọ̀rẹ́ mi, ṣé torí ọ̀rọ̀ tá a sọ fún ẹ ló ṣe wá ń bojú jẹ́ báyìí? Ṣé kò tó torí ni? Mi ò sọ fún mi. Ṣé kò tó kí n banújẹ́ ni? Kí ló fẹ́ padà jẹ́rè mi? Ọkùnrin tèmi àti ẹ ti jọ jíṣẹ́ jìyà. Ó wá di pé kò ní tèmi ọmọ obìnrin mi ló ń gbé káàkiri. Ṣàánú mi, kí ni solution sí gbogbo problems yìí? I'm getting tired of the whole thing.
I can understand and I feel your pain. Ọ̀rẹ́ mi, má worry. Tó bá di ní ọ̀la, èmi àti àjọ débì kan. Bẹ́ẹ̀ni, ibi tí mo dẹ̀ mú ẹ lọ yẹn, ibi tó ti máa rí solution sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ ni. Tó ò ní gbúrò ẹ̀ mọ́.
Ó máa mú mi débi kan.
Bẹ́ẹ̀ni.
Oh my God. Oh, ṣé lè ṣó pé tó bá ti mú mi débẹ̀, gbogbo solutions yìí pátápátá ní ẹni ẹ bàbá wa solve, because mi ò lè fọkọ mi báyọ̀ ṣeré.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ mélòó ni mò ń sọ lọ́dún tí màá sọ̀kan lẹ́yìn tó máa yiri ẹ̀ wò? Má worry, solution ti dé báyìí.
La ilaha illallah, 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 Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ajá Táyọ̀, ẹ pẹ̀lẹ́, lọ́ọ́ lọ́rẹ̀ mi bá. Ẹ dákun, ẹ̀yin ọ̀rọ̀ mi ó dàbí ìbéèrè. Ajá Táyọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́. Ẹ̀yin ọ̀rọ̀ mi ò kọ́kọ́ dàbí bí ìbéèrè. Arákùnrin tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ṣé ọkọ ajíàwá yìí gangan tí wọ́n fẹ́ra wọn ni?
Òkú ò gbọ́dọ̀ farapamọ́ fẹ́ni tó máa wẹ̀, mi ò lè purọ́ fún yín rárá. Ọkọ ilé ọ̀rẹ́ mi gangan gangan tó fẹ́ ní ṣùlọ́kà tán jọ ń gbénu ilé, òun gangan lọmọkùnrin tá à ń sọ yìí.
Tó bá rí bẹ́ẹ̀, kò sí wàhálà. Ẹ̀ ń torí wípé Ọlọ́run ti ṣe gbogbo nǹkan, ó ti ṣe é láṣepé. Àwa fúnra lára wa ní ká wá fàdúrà tọ́ pé gbogbo eléyìí tó ti dánú ọ̀rọ̀ wa kó má bàjẹ́. Àwọn eléyìí tó wá kù díẹ̀ káàtó, kó bá Ọlọ́run Olódùmarè kó bá wa sọ ọ́ di dáadáa. Nítorí wípé ẹrú ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa. Inna Allaha gafurur rahim tọ́lọ́run sọ, ó ní tá a bá ti ń ṣẹ̀, tá a bá ti ń tọrọ àforíjì, òun máa dárí ẹ̀ṣẹ̀ wájú wa. Ó wá ṣe ìyọ̀ǹda kan fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní gbogbo ẹ̀ṣẹ̀ tánàbì ti ṣẹ̀, àtèyí tí ń ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́, àtèyí tí ó tún ṣẹ̀ síwájú àti síwájú sí, òun ṣàforíjì fún. Ẹ wá rí ìkẹ́ Ọlọ́run àtọ́lá Ọlọ́run bí bá ti wá ń bá Ànábì wa Muhammad, kó máa bá gbogbo àwa náà, kó máa bá wọn sábẹ̀, kó máa bá gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe. Ṣòlè tó jẹ́ pé gbogbo nǹkan ńlọlọ́run fi kẹ́ ànábì. Gbogbo òkẹ́ tó wá fànábì ń kó sà má jogún ẹ̀ fáwa náà, kó sà má jogún ẹ̀ fún gbogbo òdílé wa, kó sà má jogún ẹ̀ fún mi àti yín náà. Nǹkan kékeré kan ni wọ́n ṣe fún yín. Bó ṣe wù tó wá kéré mọ́ tó ni, ńlá ni ó hẹ̀rì mọ́ wájú àwọn èèyàn.
Àmọ́ kékeré bíntín báyìí níwájú Ọlọ́run ọba. Ẹ ṣe é rí Ọlọ́run ọba yìí kì í sì mú kan mọ́kàn. N tá a bá béèrè náà, tá a bá fẹ́ nu wa ìbéèrè ni ó ṣe fún wa. Ẹ ń fọ̀hàn tó fún yín. Bí n bá ti wá fọ̀, n ó gbé lé yín lọ. N tẹ́ mọ̀ ṣe àti bẹ́ẹ̀ ṣe mọ̀ lò, gbogbo ohun tó kù pátápátá ni wọ́n sọ fún yín. Tí n bá ti wá sọ fún yín, tẹ́ ẹ bá ti ń ṣe àá, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ó ti di ṣíṣe níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀.
Àfà, ṣé bẹ́ẹ̀ náà ni?
Náà. Kò jù bẹ́ẹ̀ lọ.
Àfà, tí gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí tó bá lè wá sí ìmúṣẹ, inú mi á dùn o. Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, tó bá lè rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀.
Ah! Tó bá lè ṣẹ bẹ́ẹ̀.
Àní ẹ máa sọ pé ó ti ṣe bẹ́ẹ̀.
Àfà, ẹ máa gbádùn mi o.
Ẹ jẹ́ kí n gbádùn Ọlọ́run, ẹ jẹ́ n gbádùn Ọlọ́run.
Ṣé rí èmi tẹ́ ń wò yìí kọ́lẹ̀ ń rí o. Ah! Ẹ wò, mo máa túraká fún yín dáadáa. Máa fi nǹkan tẹ́ ẹ fẹ́ máa fi bá yín lò.
Astaghfirullah.
Gbogbo nǹkan kí nǹkan tẹ́ bá ti fẹ́ máa fún yín. Ẹ̀yin ẹ kò máa béèrè lọ́wọ́ mi.
Ẹ̀dọ́ ẹ̀yin.
Lágbára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Kò sí ní tá a fẹ́ tọ́lọ́run ò ti ṣe fún wa. Ẹ àlékún rẹ̀, àlékún kẹrẹ̀, òun ló kù tá à ń tọrọ. Ẹ ká má ṣe ìrìnrìn, ká má ṣe ọ̀nà tọ̀, kó má yọ ẹsẹ̀ wa kúrò ní ẹ̀sìn Islam. N tó kù tá à ń tọrọ ni. Ẹ Ọlọ́run tó dán kálukú, ó ti sọ gbogbo ohun tí ó jẹ́ àti ohun tí ó jẹ́ pátápátá. Bẹ́ẹ̀ ẹ wọ́n ṣe ọ̀hún tún fún yín. Tí n bá ti ṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ẹ kò sí wàhálà, ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Àfà, bí èlò lẹ wá ní ká mú wá báyìí?
Ẹ̀yin Ajàtáyọ̀ tó mú yín wá mọ̀ pé mi ò gbowó. Bẹ́ẹ̀ èmi ò gbowó, àmọ́ kó má dàbí pé ní téèyàn ò bá fowó ṣe ẹ̀ kìí jọjú. Ẹ̀yìn á gbowó àwọn nǹkan èlò tá a lò, á gbowó àwọn àfáà tá a ránṣẹ́ àtàwọn tí wọ́n fọ̀, kò jù bẹ́ẹ̀ lọ lọ́ba tán.
Àbí ó ṣàníyè kan tó jẹ́ pé.
Ẹ̀yìn bíi 5,000 ti tó. Ẹ mọ̀ pé po tiwọn 5,000 tó wọkọ̀ lọ́wọ́ kọ́bọ̀ 5,000.
5,000 naira.
Bẹ́ẹ̀.
Àfà, máa fún yín 100,000.
No.
Ó kàn wù mí láti sin Ọlọ́run látara yín. Máa fún yín ní 100,000 naira kí n tó kúrò níbí.
Ẹ fẹ́ fún mi ní 100,000 naira?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ fẹ́ ti ara Ọlọ́run, ẹ fẹ́ fi dá mi lọ́lá?
Bẹ́ẹ̀ ni.
Àbí ẹ fẹ́ dọ́lọ́run lọ́lá látara mi?
Mo sì máa gún owó wá fún yín.
Ṣé ẹ wá rí gbogbo ohun tẹ́ ẹ fẹ́, ó ti rí rẹ̀. Àdúrà yín ti gbà. Ẹ tẹ́wọ́ àdúrà. A'udhu billahi minash shaitani rajim.
Yeah, kí n kọ́ lo restroom lẹ́ẹ̀kan yẹn ni.
Báwo ni ṣe ti feel relief?
Ah, ó yàtọ̀. I feel relaxed now. But kàn tán gbogbo inú mi ni o.
Ó ní mà kó lọ sí toilet. Ẹ̀mí.
Brother, pé òun náà sọ pé ó fẹ́ lo restroom tẹ́lẹ̀.
Jẹ́ kí n sáré lọ.
Ok. Orí mọ̀ pé o lè gbé makeup yìí sùn wáyé o ní tù.
It's been me already.
Ṣé mo rò pé o lè sùn pẹ̀lú makeup ojú ẹ̀ yìí o? Òun yá báyìí. Ah. Ah. Ah.
Ṣé mi ló fẹ́ ni? Kí ló fẹ́? Omi? Kí ni nǹkan náà? Sọ̀rọ̀ bá mi sọ̀rọ̀. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ṣàánú mi o! Ojú mi, ojú mi kó bá mi sọ̀rọ̀. Ẹ́ ó ti ṣọpọ̀ ọ̀sán gangan. Kọ́lẹ̀ kọ́lẹ̀ kọ́lẹ̀! Iná ọkọ ti jó mi. Iná ọkọ ti jó mi, ẹ gbà mí o. Mo dáná.
Ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ. Ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ o. Aráyé ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ o.
Kọ́ládé ọkọ mi, dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀. Jọ̀ọ́, ìrora yìí pọ̀ fún mi. Dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀. Ṣe sẹ́rí nínú mi, lọ́kàn mi, èmi gangan mo mọ̀ pé mo ṣe ẹlẹ́dàá ẹ̀. Tó bá ti ẹ̀wọ̀n gbogbo nǹkan. Kọ́ládé, wọ́n inú mi yìí. Lóòótọ́ mo gbà pé ìwọ kọ́ ló ní, àmọ́ ọjọ́ tó rí tọ́lọ́ mo fi ìṣẹ̀dá ẹ̀mí mi bẹ̀rẹ̀. Dáríjì mi, ìrora yìí pọ̀, ìrora yìí pọ̀, ìrora yìí pọ̀. Ọkọ mi.
Ó mà ṣe o. Kẹ́misọ́lá, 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 ìwọ kọ́ ló ṣekú pa mí, bẹ́ẹ̀ ló ò sì mọ nǹkan kan nípa ikú tó pa olódì. Sábàbí lásán òun ló jẹ́ nínú ayé mi lórí ikú tó pa mí. Ẹlẹ́dàá tó dá mi, ó mọ̀ wípé àsìkò ti tó, àmọ́ sábàbí tó o jẹ́ òun ló fi rò pé ìwọ ló ṣekú pa mí. Èmi dẹ̀ mọ̀ ọ́, mo mọ̀ wípé ò ń rò lọ́kàn ara ẹ èmi kọ́ ni mo lóyún, pé àáfà ló lóyún. Àmọ́ èmi ni mo lóyún tó wà nínú ẹ̀, èmi ni bàbá ọmọ tó wà nínú ẹ̀. Torí náà mi ò lè fìyà jẹ ẹ́. Gbogbo ìdààmú àti ìnira tó ń kojú kò wá látọwọ́ mi, bẹ́ẹ̀ ni mi mọ nǹkan kan pa ẹ̀. Àmọ́ lórí gbogbo àwọn nǹkan tó ti wá ṣe fún mi, gbogbo àwọn ìwà ìbàjẹ́ tó ti wù sí mi, mo fi ń dá ẹ lójú wípé mo ti yọ́nú sí ẹ, bẹ́ẹ̀ sì ni mo ti dáríjì ẹ́ pátápátá. Mo wá ń ṣe ládùúrà fún ẹ wípé bó o ṣe finú ṣoyún, bẹ́ẹ̀ ni wàá fẹ̀yìn gbọ́mọpọ̀n, wàá bí wẹ́rẹ́ lọ́jọ́ ìkúnlẹ̀ ẹ báyìí, o ò ní nínira torí wẹ́rẹ́ ló máa bí. Ó wù èmi náà kémi náà láròlé ńlẹ̀, kí n lọ́mọ tó máa ṣẹ̀yìn mi. Ọmọ ìyá dirú àdìgbà fún ẹ, kò ní fọjọ́ kan fún ẹ níkorò ní gbogbo ọjọ́ ayé ẹ lórílẹ̀ àlàyé. Bá mi tọ́jú ẹ dáadáa o, Gbìyànjú kó o ṣe ipa ẹ̀ àti tọ́jú ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ. Ó ṣe ó dàbọ̀.
Ó ṣáà jókòó kalẹ̀, ó ṣáà nípa alálejò, dídé wọlé lọ́jọ́.
Àǹtí mi kọ́ ni mò ń wò ní ọmọ yẹn wò wọ̀ ẹ̀rọ inú mi dùn ní àti mi ẹ̀wọ̀n.
Mi ní kó máa wò mí. Bọ̀ tó bá ti ẹ̀rọ gbogbo nǹkan tí bébí ẹ̀ tó wà nínú ilé ńkọ́ ẹ̀ mo kò ń sùn, máa fẹ́ kó lọ bá kó tiẹ̀ wò bóyá ó ti yíra padà o àbí bí ó ń ké o. Bóyá lọ wò lọ wò lọ wò.
Lọ wò náà, ẹ má lọ.
Ó ti di létí, ayọ̀ ti ba tiẹ̀ jẹ́ bó ṣe ṣe. Ṣé o mọ̀ kó ti ń dàgbà ṣá?
Kí n má lọ, ṣé mo máa fi sílẹ̀ bí tẹ́lẹ̀ kí n máa lọ? Má tiẹ̀ fi ẹ́ lẹ̀ gan.
Ṣé ẹ mọ̀ wípé inú ẹni èédùn kápá mọ́ra, inú ẹ̀ ló dùn. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin nǹkan ayọ̀ ni.
Alhamdulilayi.
Nǹkan ìdùnnú ni.
Wàláì.
Tó bá jẹ́ wípé ìdàkejì ni, kálukú mọ sunkún tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tẹ́lẹ̀ kò sì ní bẹ́ẹ̀ nìkan kó tó.
Allah.
Ṣùgbọ́n ló ń dùn wá nínú, inú ẹni sì dùn kápá mọ́ra.
Wàláì.
Ọpẹ́ lọ̀rọ̀ wá gbà o, ní gbogbo ìgbà ká máa dúpẹ́ ni. Abẹ́yìn ò kíyèsí wípé ohun tó ṣẹlẹ̀ kọjá lọ yìí ègún ńlá ni.
Wàláì, wàláì.
Ọlọ́run ti pa ọkọ̀ yín dà, àwọn ọ̀pẹ Abdul Musawwir tó wọlé, àwọn ní ìyá Abdul Musawwir. Ṣé ẹ níbi tọ́rọ̀ yín dé dúró yìí, ẹ ní nǹkan méjì.
Allah.
Ọlọ́run tó fi ìdùnnú tó fi rọ́pò ìbànújẹ́ fún yín, ọpẹ́ ló yẹ o.
Alhamdulilayi.
Ẹ ní nǹkan méjì tẹ́ ẹ mọ̀ ṣe ju pé kẹ́ ẹ máa dúpẹ́ fọlọ́run lọ.
Alhamdulilayi.
Ọlọ́run ọba tó sì dá wa, ó fẹ́ràn ọpẹ́ púpọ̀. Ó ní la'in shakartum la'azidannakum. Tẹ́ ẹ bá ti lè ń dúpẹ́ oore tí mo bá ṣe, Ọlọ́run ní ó di dandan kóun tó ṣe ìmí. Kí ló wáyé tá à ní dúpẹ́? Ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Ẹ ní nǹkan méjì ju wípé gbogbo ọjọ́ ayé yín ẹ máa fi dúpẹ́ fọlọ́run, kẹ́ ẹ máa fẹ̀mí ìmoore pé Ọlọ́run, ah, ó ṣe mí lóore o, mo sì mọ̀ ọ́.
Ìdí ọpẹ́ mi ti pọ̀, ìdí dúpẹ́ fọlọ́run, dúpẹ́ fọlọ́run o. Àmọ́ àfà. Ṣe rí ọ̀rọ̀ ọkọ mi, òun ló jẹ́ kàyéfì ńlá fún mi jù. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, mo sì tún dúpẹ́ fọlọ́run. Inú mi dẹ̀ máa dùn, àfà, tó bá lè bá mi máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ fún, nítorí wípé ọkùnrin ni, èèyàn ni. Mi ò mọ tí mo tún fẹ́ fi ọkọ mi wé nínú ayé yìí, kò sí irú ẹ̀. Kò ṣe ní tí mo lè gbàgbé. Pé gbogbo ọjọ́ kọjọ́ tó bá ṣàti ń gbàdúrà, mo bá mi tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ fún, kó ló ń wò nínú ọlá ẹ̀, kó bá mi tẹ sáfẹ́fẹ́ rẹ̀, kó má jẹ́ kó mú ṣìbi tó wà, kó má jẹ́ kó mọ́yà ibi tó wà. Gbogbo ohun tó da tó ń jẹ lọ́run ni kó máa bá wọn jẹ.
Ṣé rí ìyá Abdulmusawir, ẹ̀yin gan fúnra yín ẹ ti fi àpẹẹrẹ tẹ́ fi nígbàgbé ọkàn yín lílẹ̀, torí mo rántí pé ní ìjọ tí à ń ṣe ìkómọ tá à ń sọmọ lórúkọ, ẹ̀yin gan fúnra yín lẹ ti owó bàpò lẹ mú owó lọ síwájú àwọn àfáà, ẹni kan bá yín fi adé rọ́pò kún orúkọ ọmọ yín. Ó túmọ̀ sí wípé ìgbàkigbà tí ẹ bá ti ń pe adé rọ́pò, ẹ máa sì rántí ọkọ yín tó kú nìyẹn. Ẹ wo pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run àwọn àtẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rí, Ọlọ́run ò dẹ̀ ní pọmọ náà mọ̀ wá lójú wa bá wa wò ó.
Àmín. Allahumma ghfir lahu warhamhu. Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín ya Allah.
Ẹni tí ó yẹ kí Ọlọ́run kẹ́ ni wọ́n, torí wọ́n ṣe iṣẹ́ tó pọ̀ lẹ̀. Àdúrà ò ní tán lẹ́nu wa fún ẹni tó gbéṣẹ́, nítorí wípé téèyàn bá ti fi àwọn èèyàn rélẹ̀ sílé ayé tí wọ́n ń ṣàdúrà fún, kò tó láyé nù.
Kò tán o.
Ọlọ́run ọba tó ya fọ́tò nígbà tó sọ ọmọ náà fún wa, kó tó ṣe lọ́kùnrin. Aláwo òun àlẹ́báyú àlẹ́bùsọ̀gbìn. Ibẹ̀ láti wá lọ mú Abdulmusawwir jáde. Kì í ṣe akọ yóò ṣe ta ló gbàgbé, nítorí pé Ọlọ́run ya fọ́tò ọkọ yín èmi yẹ látara ọmọ tàbí.
Láéláé.
Dúpẹ́. Ẹ ṣé o, Ọlọ́run máa fún yín ṣe o. Bí ẹ bá ṣe ń gbà á máa dáhùn ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ẹ rábúrò mi? Mo fẹ́ kẹ́ ẹ bá mi fi àdúrà ràn lọ́wọ́ gidi gan ni o. Àsìkò tó wà yìí báyìí, kó wá bó ṣe máa fi gbogbo ayé ẹ̀jìn fọlọ́run. Kó dẹ̀ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ gidigidi gan ni. Kó lè súnmọ́, kó dẹ̀ súnmọ́ Ọlọ́run dáadáa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi fàdúrà ràn lọ́wọ́, kẹ́ ẹ dẹ̀ bá gbà nímọ̀ràn gidi lórí ẹ̀.
Àbẹ́rẹ́ rí báyìí.
Allah.
Téèyàn bá ní ẹni dáadáa lẹ́gbẹ̀ẹ́, ayé irú ẹni bẹ́ẹ̀ sábà bàjẹ́. Tí wọ́n bá ń fún yàn ní àmọ̀ràn, tí àmọ̀ràn náà sì dá, téèyàn sì ń mú lò, ó máa ń ṣe ìgbésí ayé yẹn láǹfààní.
Allahu Akbar.
Good advice wa, bad advice wa. Lọ́wọ́lọ́wọ́ níbi tá a wà yìí, good advice là ń gbọ́ yìí. Ìmọ̀ràn rere tí ń tún ìgbésí ayé yẹn ṣe ló ń tẹnu wọn jáde. Bad advice, ìmọ̀ràn burúkú, òun lẹ́yìn tó ṣẹlẹ̀ kọjá lọ tó fẹ́ da gbogbo ọ̀rọ̀ rú.
Allahu Akbar.
Ṣùgbọ́n Ọlọ́run ọba ọba ara tí ò fẹ́ kí gbogbo nǹkan dàrú, ó bá wọn tún ọ̀rọ̀ náà ṣe.
Alhamdulillah.
Máa báyìí náà gàmúlátà ayé ní wà á ń tìbà àtìyà ìgbà yìí lọ́wọ́ mìíràn áálí ìlà áálí. Láàárín ká dijú kàlá, ọba tí mo ń gbé nǹkan láti ibì kan síbì kan.
Allahu Akbar.
Yóò mú ibi, yóò sọ padà, yóò jẹrẹ.
Allahu Akbar.
Ọlọ́run bá bá wa yí gbogbo ohun tí ó ń bà wá lọ́kàn jẹ́, ó padà bá wa yí sí ohun tí ó dùn wá ní.
Alhamdulillah.
Ẹ wo, Ọlọ́run ti kẹ́yìn o. Tó bá di ọjọ́ míì, tó bá fún yín ní àmọ̀ràn, ẹ gbé yẹ̀wò dáadáa. Ẹ wá gbé sórí gbèdéke wípé àmọ̀ràn tí wọ́n fún mi yìí, ǹjẹ́ àmọ̀ràn dáadáa ni tàbí àmọ̀ràn burúkú? Kì í ṣe gbogbo àmọ̀ràn yìí yóò sáré yá sáré múlò. Ẹni tó fún yín lámọ̀ràn òun, ẹ dákun, kí lọmọ tó ń gbẹ́ sàlẹ̀kùn rẹ̀ kó tó gbà yín mọ̀ràn.
Allahu Akbar.
Nígbà táwọn èèyàn mú àdváìsì tí ò dá wá, tó wá da gbogbo ọ̀rọ̀ tó ń dá wá, Ọlọ́run ọba kì í sùn. Ọlọ́run ọba yàtà àwùjọ ó sì mẹ́tò wà lànà òní tó yẹ kọ́ lọ́run ṣe nǹkan ti dàrú pápátá. Àìsùn Ọlọ́run lórí gbogbo ọ̀rọ̀ padà sí ọ̀nà. Ó tún wá fi ilẹ̀ tó fún ní good advice, ó tún fi tì yín lẹ́nu. Ẹ wo tí bad advice bá yín dé, ẹ wá wo àrà tí good advice ń dá lọ́wọ́lọ́wọ́. Ẹ dá sí Ọlọ́run lóko. Ọlọ́run ti pòwe fún yín, sì ti bá yín sọ̀rọ̀ látara orí ọmọ yìí tó fi ta yín lọ́rọ̀. Pẹ̀lú agbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní gbẹ̀rù ọ̀rọ̀ yín, ojú ò ní tì yín. Ṣé ọdún ti dá báyìí, ló ti dùn, Ọlọ́run àjọ pẹ́, yóò pẹ́, yóò pẹ́, kò sì ní bàjẹ́ láéláé.
Ẹ̀ṣọ́ mo dé, ẹ̀ṣọ́ mo dé. Aráyé ẹ fìdílà péré, ẹja jọ fèyí kọ́gbọ́n o wa. Mr Tosin Production ló ní kẹfẹ́ yìí kọ́gbọ́n o.